A máa ń rí àwọn fídíò àwọn Iyemọja táwọn òyìnbó máa ń ṣe, wọ́n ní mọ̀mí wọ̀ta yóò lórí yẹn, yóò lára ẹja.
Ayo.
Ṣé bó ṣe rí lóòótọ́ nù?
Kò sí rọ́ńbẹ́.
Bó ṣe rí lóòótọ́ nù.
Ẹyin Iyemọja obìnrin ni, olórí odò ni, ó sì tún lọ́kọ.
Ta lọkọ ẹ̀? Ẹja tó lórí èèyàn.
Ayo, àtọkùnrin àtọkùnrin tí wọ́n ń ṣe bá a ṣe ń ṣe, tí wọ́n ń ta ayò ọlọ́pọ́n yìí. Ayò ọlọ́pọ́n yìí wọ́n ń ta, wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, wọ́n ń jó.
Nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ni. Bọ́ọ̀ bá ní ẹnikẹ́ni tó bá fẹ́ dẹ́jà ní kó pe nọ́mbà mi.
Àwọn gbogbo àwọn ìrìn àjò tẹ́ rìn nígbà tí àjà gbé yín yẹn.
Ayo.
Nísìnyí tẹ́ bá ń rántí ẹ̀, ṣé ó máa ń dàbí àlá ni àbí bò ní mọ́ rí?
Níbi 20 ọdún, 30 ọdún sẹ́yìn máa ń ṣe mí bíi kàyéfì, ṣùgbọ́n ní ìsìn ó ti da wẹ́wà.
So ẹ ti bá àwọn òkú ṣe, ẹ ti bá wọn rìnrìn àjò.
Ẹ mọ̀ pé báwọn Iyemọja ṣe ń wá àyín náà làwa òkú náà ó ṣe sọ pé akú ń bí tá a máa sunkún tí ọlọ́ọ̀lù mi lọ́ máa gbé ni.
Ìyẹn nú ẹ̀mí.
Ẹ̀yin lóde ayé, mo gbọ́ pé àwọn Kwara ti ń kókó wò ń Kwara, ṣóògùn ó tún kókó ológun. Ẹ wá wòran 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 wòran, gbogbo wa dé rọ́tán torí ń tá jẹ èyí búnú wo èyí bú gbà bá wa o. Yorùbá ọmọ mi kọ́ ni Sunday Igboho ni. Ṣé Sunday Igboho kọ́ ló jẹ́ kọ́rọ̀ mi dùn orí tẹlifíṣàn ni? Ẹ gbàgbé ni ńgbà mo ní kọ́ mọ nìṣó, ṣé bẹ́ẹ̀ mo tì mọ́lé ni àbọ̀rọ̀ tọ́tọ́ ti pọ́dún 5 kọ̀ mọ́ ṣe báwọn. Yorùbá ń lọ o, à ń lọ nù o. Ìyàwó yín wá ń yàlé ká, ẹ wá ń ṣe NDLEA àbí kílẹ̀ ń ṣe kí kọ̀ sí kọ́ báyàwó oníyàwó tún kọ́lẹ̀ pọ̀ kọ́lẹ̀ pọ̀.
NDLEA DNA
Kò sí mọ́lẹ̀ Yorùbá. Bọ́ọ̀ ṣe sí bọ́ọ̀ ṣe wà níbi kẹ́nìkan mọ́ báyàwó rẹ lò pọ̀ kó sì lẹ̀ pọ̀ ọbẹ̀ kò sí mọ́. Kélédùmarè ó fún wa ńlẹ̀ Yorùbá gbà bó ṣe rí nù kí n kálukú lọ́tọ̀ọ̀tọ̀ òun lẹ̀rọ rẹ òun tó ń sọ yìí.
Yorùbá Gidi TV.
Ẹ rọra bàbá o, ẹ̀gbọ́n ṣé wàá pa ẹ sà, bàbá ńkọ́?
Bàbá ẹgbàá yìí bàbá yìí lọ́wọ́ ọmọ lè gbé wọn.
Ok, ẹ ṣe bàbá alábòjútó. Ah, ẹ ń sin màálù ń bí ni. Ah, ìgèrèrè o tó fi ń pẹja àbí tó fi ń mẹja. Wọ́n tún ń lu ọpọ́n gan bí báyìí.
Onígíníjà o, gíníjà lókun ọ̀rọ̀. Àti gíníjà o, àti gíníjà. Wọn ò tóhun àtònídòní o. Mo ní gíníjà lókun ayé, gíníjà lókun ọ̀rọ̀ o. Àti gíníjà o, àti gíníjà. Wọn ò tóhun àtònídòní o. Gíníjà lókun ayé. Gíníjà, gíníjà lókun ọ̀rọ̀. Àti gíníjà o, àti gíníjà. Wọn ò tóhun àtònídòní o. Báyé bá ti já, oníṣòòsì o. Báyé bá já, oníṣòòsì o. Ifá mọ̀ bẹ̀ ọ́ o.
Kúrò ayé ìbà ọ̀sán mi ìbà o, lédu àgbà ọ̀mìlà ìbà lákàáyé ọ̀ṣìmọ́lẹ̀ ìbà yéé mọ́jà ìbà o, olókun ìbà ráulẹ̀ ìbà o, ojúbà tí wáyé ọjọ́ o, àti wọ̀ ọ̀run ìbà, ìbà yèyé o, ìbà bàbá ẹ̀jẹ̀ ojú mi ṣe o, nàkúrúkọjẹ ìjàmtùkùtà ìyẹn kùtà ngwegwe o, ìyẹn kùrùkù ngwegwe o, yàtà kókó kókó ìgbà gbúgbé o, ìgbà kúrukùkù ìgbà kúrùmámá ìgbà dé o, ìgbà dé o, ìgbà dé o.
Ẹ lẹ sá o bàbá.
Olóòtú.
Àkùjọ mẹ́ta sá o.
Wọ́n bínú, mọ̀ ń ṣe ìjúbà lọ́ọ̀ ní káàbọ̀.
Àkùjọ mẹ́ta.
Bóun gbogbo rẹ.
Ẹ̀yin la rí wẹ́rẹ́ yìí.
Mo sọ fún wọn pé mò ń bẹ ní láti jẹ́ta. Ṣé dáadáa ni?
Àlàáfíà ni.
Ṣé dáadáa ni? Àyà ńkọ́, ọmọ ńkọ́, gbogbo ilé ńkọ́ o?
Àlàáfíà ni.
Yọmọ ojú ṣe já wábi fìdí fìdí tẹ́sí. Àbọ̀ ò lè jókòó ní ní.
N tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé mi ò lè jókòó níbí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tá a máa sọ pọ̀.
Ọ̀dà mo ti fàyè sọmọ mi ò fi bí mo fi fàyè lẹ̀ wàá jókòó ni.
Ẹ àti rí àwọn nǹkan tẹ́ pẹ̀lú síbẹ̀ yẹn.
Ẹ̀hìn, ọ̀yá, ṣé ká lọ
Kí lẹ wá ṣe ń bí, bàbá?
Mo wá bá wọn ṣèṣẹ̀ ṣe kan ní fáwọn kan tọ́jú ọmọ ilẹ̀ yìí.
Ó lágbára.
Ọ̀kárẹ̀.
Ó mà ti pẹ́ tá a ti gbúrò yín. Kí ló ṣẹlẹ̀ tá a rí yín bá sọ̀rọ̀?
Mẹ̀kẹ́. A máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kankan, má bínú.
A rí yín bá sọ̀rọ̀, aago yín gbogbo ẹ̀.
A máa ṣọ́, má bínú, má bínú. Ọ̀kárẹ̀.
Ẹ ṣé.
Iṣẹ́ ni o.
Torá alá lọ sí alá máa wá sí ìlú yín. A máa wá sí Gbogbo ẹ̀.
Ẹ̀yin nígbà náà. Ẹ̀dùn ń bọ̀ Ghana, ẹ̀yin. Ká pé mo ti dé láti ìrìn àjò. Ǹlẹ́, mo rọra ń bẹ̀ wo. Sọ́ọ̀ lè wẹ́dò ní. Ebi Yorùbá ni ọ wẹ́dò aríọ́ o.
Mi ì ṣe làjẹ́.
Ọ̀ yìí sì làjẹ́. Ọ̀kárẹ̀, ǹlẹ́ o.
Ọ̀wọ̀ lẹ́yìn.
Ẹ̀yin.
Ọmọ Ọ̀wọ̀ ní Ọ̀wọ̀ àti ìlú wo tún ní?
Ọ̀wọ̀ àti Kàrẹ́, Àkókó, Ìkó.
Ẹ̀yin máa lè wẹ́dò.
Mo mọ̀ ọ́ wẹ̀ ń wọ̀nba.
Ó yẹ kẹ́ ẹ mọ oríkì omi gan.
Omi. Omi rèé.
Ẹ bóyá ó níbẹ̀ ṣe wọ́n kì í ṣe pé ajá ti gbé yín rí.
Ọ̀dẹ́nu mọ̀já mọ́ ló ń gbà náà.
Ajá ti gbé yín nígbà kan.
Àní mo gbọ́.
Ẹ dẹ̀ sọ pé Yorùbá kọ́ lẹ̀ ń sọ ńbẹ̀, mo rí pé ẹ̀ ń sọ èdè kan náà mẹ́rin nísìn.
Ọdún ti gbé kínní ìdí kámẹ́rà mú.
Bó o lẹ ṣe tèmi àti kámẹ́rà lájọ rìn. Báwo ni ẹ ṣe ń kí odò tàbí kí omi?
Ègún màtè, ègún nínú, ègún nàte, ọ̀tàrà kókò, ọ̀tàrà kàǹkà, ọ̀tàrà gúdégbé, ègún màtè, ègún kókó, ọ̀tàrà kókò, ọ̀tàrà dé o, ègún màtè dé, ègún màtè dé.
Ègún màtèdè yé o.
Omi oore ni kí n rí o, ègún màtè dé.
Èdè ìlú wo gangan lèyí tẹ́ ẹ sọ yìí?
Èdè àwọn àjẹnú.
Àwọn àǹjànú.
Bẹ́ẹ̀ ni.
Ó jọ Yorùbá.
Ṣé gbogbo rẹ̀ ò jọ Yorùbá ni?
Ègún, ègùn, èdè, ègún mọ̀tẹ́dé, ègún mọ̀tẹ́dé o.
Ọmọdé tí n bá wá sọ pé námúrúkun ngwandùnkún, ọ̀ya námú.
Lámúrú.
Lámúrúkun.
Lámúrúkun.
Ngwandùnkún.
Ngwandùnkún.
Wá jẹ́ mi mo máa pé ó.
Kò nílùú kan tó ti ń sọ èdè nínú ilẹ̀ ayé tá a wà.
Ọ̀hún ọ̀rọ̀ òun tí ì rí.
Ẹ̀mí nìyẹn.
Àfi dá a bá déré òfurufú lọ́mọdé. Wọ́n gbọ́ bá sì ti dá ni wọ́n máa gbé. Torí inú afẹ́fẹ́ ni wọ́n bá ṣiṣẹ́.
Ó lágbára o.
Wọ́n sì tún ń bèrò pẹ̀lẹ́ ṣiṣẹ́ pẹ̀lú. Ìlú ọdẹ Elédùà dá nǹkan gan. Bọ́ọ̀rí omi rèé, omi ni ìwòsàn. Omi rèé, omi ìwòsàn. Ẹnìkan ìbomi ṣọ̀tá. Omi o, omi ìwòsàn. Ẹnìkan ìbomi ṣọ̀tá omi. Olóòtú.
Yes sir.
Àtọmọdé ilé. Àbọ̀ ọmọ mi lónìí.
Dandan.
Ọ̀wẹ́ mi.
Ọ̀ranyàn.
Ẹ̀hìn bọ́ sí rí nu. Ẹnìkan ìbomi ṣọ̀tá o. Èrí omi lElédùmarè sọ lé ayé kalẹ̀ sí. Kò sẹ́ni tó lè bómi ṣọ̀tá. Omi o, omi o. Agbádá tí mo wọ̀ ní bá ní wẹ̀ lódò kọ́ rí mi.
Ẹ mọ̀ wẹ̀.
Wọ́n lè wẹ̀ láti dọ̀hún.
Ẹ mọ̀ tí ì wẹ̀ wá.
Ọ̀kárẹ̀ o.
Ẹ mọ̀ rárá.
Ǹlẹ́ o.
Mọ̀ rárá.
Ọ̀kárẹ̀.
Ẹ ǹlẹ́ bàbá.
Ee.
Ẹ pẹ̀lẹ́. Eégún mọ̀tẹ́dé.
Gìnìjà o, àti gìnìjà, wọn ò tóhun àtònídòní o. Mo ní gìnìjà lókun ayé, gìnìjà lókun ọ̀rọ̀ o. Àti gìnìjà o, àti gìnìjà, wọn ò tóhun àtònídòní o. Gìnìjà lókun ayé. Gìnìjà, gìnìjà lókun ọ̀rọ̀. Àti gìnìjà o, àti gìnìjà, wọn ò tóhun àtònídòní o. Ayé bá ti já, oníṣòòsì o. Ayé bá já, oníṣòòsì o.
Onílé bí ẹkú lé, ẹ̀yin àgbààgbà, ẹkú ètò. Bọ́mọdé bá jí aṣọ kó oúnjẹ, àgbà òsì nírìn láì wẹ̀wù. Ìbà lónìí fún ọba tó dá ayé àtọ̀run, ìbà lónìí fún olú ọ̀run, ìbà lónìí fún olùdáyé, ìbà lónìí fún ọba inú ayé, ìbà lónìí fún gbogbo àwọn àgbààgbà ìlú, ìbà ọkùnrin o, ìbà olóbìnrin ńlẹ̀ yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. A tún wà pẹ̀lú bàbá lónìí. Ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta, nígbà ó sì jẹ́ pé lọ́pọ̀ ìgbà ààrí yín bá sọ̀rọ̀ láwọn àsìkò kan.
Gbà dúpẹ́ pàtó láǹfààní àti rí yín lónìí. Ọ̀pọ̀ èèyàn míì náà ló pè mí, àwọn ò rí bàbá bá sọ̀rọ̀. Ìgbà míì wọ́n ní lè ní àwọn ọmọ kan ní ń gbé kọ́ọ̀lù, kò tiẹ̀ wá yé mi. Ṣùgbọ́n mo mọ̀ pé lónìí àlàyé tó kún rẹ́rẹ́ yóò wà lórí gbogbo ẹ̀. Ẹ bá mi kí àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé tí wọ́n ń wò yín, kẹ́ ẹ sì dákọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káalẹ́, ẹ káàsán o, ẹ sì kú ìyálẹ̀ta òun wúrọ̀ kùtù káàkiri àgbálú ayé, gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wo èmi ọmọ yín, bàbá yín, ọ̀rẹ́ yín, Ábúdù Alábòjútó, tí gbogbo ayé mọ̀ sí Bàbá Yorùbá, Bàbá Ghana. Ó tọ́jọ́ méjì jẹ́ mẹ́ta o, mo kí gbogbo yín o.
Bàbá, ìdí tí mo ṣe pinnu láti wá síbí yìí lónìí, lẹ́yìn ìgbà tí mo gbọ́ pé ẹ wà ní ilẹ̀ Yorùbá, pé ẹ wà ní Ìpápá, pé ẹ wà ní ìpínlẹ̀ Ògùn, ìdí tí mo ṣe pinnu láti wá pàdé yín níbí ó ní láti fọ àwọn nǹkan kan funfun. Ìyẹn ní. Ìkejì ni pé lẹ́yìn ètò tá a ti ṣe pẹ̀lú yín nígbà tí ọkùnrin kan ṣe fi mú mi wá pàdé yín nígbà náà, tó fúngbà àkọ́kọ́ tá a fi ṣètò ńgbà yẹn, tá a tún fi lọ síbi tẹ́ ẹ ti ṣe ọdún.
Ọdún ìbejì.
Àwọn ìbéèrè oríṣiríṣi ló ń jẹyọ.
Ọ̀kárí.
Àti pé àwọn olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV wọ́n ń béèrè lọ́wọ́ mi pé ká tún gbé yín wá, ká tún gbé yín wá, pé bàbá yẹn tún a tún fẹ́ gbọ́, a tún fẹ́ rí wọn, pápá àwọn tán ti pè yín tí wọn ò rí yín bá sọ̀rọ̀. Ìdí sì ní tá a ṣe wá.
Ọ̀kárí.
Mi ò gbàgbé o wípé lára ń tá a rí gbọ́ lẹ́nu yín nígbà náà àti ń tá a ti gbọ́ lẹ́nu ẹni tó mú mi pàdé yín ni wípé àjà ó gbé yín fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kẹ́ ẹ tó padà wá. Fáwọn tó bá fẹ́ mọ púpọ̀ nípa àtàn yẹn, kí wọ́n wo ètò tá a ti ṣe kọjá. Ṣùgbọ́n ohun tá a ti mọ̀, tá a sì ti máa ń gbọ́ ni pé ẹni tájà bá gbé, oríṣiríṣi agbára ni wọ́n máa ń rí gbà. Ẹni tájà bá gbé, kódà ó máa ń láǹfààní àti rí ní táwọn èèyàn lásán ò ní lè rí. Ìyẹn á wá fún mi láǹfààní láti béèrè àwọn ìbéèrè tó jẹ mọ́ ibi tí mo ti bá yín yìí, bàbá.
Ọ̀kárí, olóòtú.
Àwọn kí ló dé tá a rí yín bá sọ̀rọ̀ mọ́?
Láwọn ọgbà kan náà, ẹ mọ̀ pé kọ̀sẹ́ni tí ń ṣiṣẹ́ tí ì sinmi. Wọ́n fa àwọn àkókò kan sinmi, mo sì fa àkókò kan dúró gẹ́gẹ́ bí àṣẹ tẹ́lẹ̀dùn apá fáwọn tí mo rè bá lálejò lọ́hùn fún bí oṣù 2 àtijọ́ 11 kan. Ọdọọdún bí n ṣe dúró nù tí ì ní dẹ́nì kankan lóhùn.
Oṣù 2 Àtọjọ́ 11.
àtijọ́ 11. Bọ̀ ṣìkí ń gbà mọ́ wá dé làwọn èèyàn wá ní wọ́n ń pe nọ́mbà káwọn ọmọ mi ó tó wá wò pé àwọn ọmọ wa ṣì tí wọ́n ti yàyàkuyà ẹ̀, wọ́n náà kiri rẹ̀ àbí wọ́n gbé kúrò lérí ọ̀dọ̀ mi sọ́dọ̀ wọn.
Wọ́n hack.
Ò tó jẹ́ pé wọ́n ń retí ẹni tí wọ́n wà á tí wọ́n bá sọ̀rọ̀ owó tí wọ́n rò pé ó jẹ lóòótọ́ lọ́wọ́ rówó àwọn kan tọ́rọ́ kọ́bọ̀ kan gbà lọ́wọ́ àwọn èèyàn, ṣùgbọ́n adúpẹ́, èyí ohun ti ṣeé ṣe padà.
Ṣé nọ́mbà àgbà yẹn náà lẹ ṣì wá ń lòdì sí?
Wọn ṣe ń jí rẹ rí, kò yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Mo kí wá ní ìfọ̀kànbalẹ̀ téèyàn ó ní téèyàn bá pe nọ́mbà yín láti mọ̀ pé yín lèèyàn bá sọ̀rọ̀ báyìí?
Ẹ̀yin àwọn alákọ̀wé náà ti bá ń ṣe dépò pé kò sẹ́ni tó lè tọwọ́ bọ̀ àyàfi èmi tàbí ọmọ mi tí mo bá fi mojú ní tí wọ́n fi kọ́kọ́rọ́ rẹ ń tèbó bọ́ ṣe rí nù kò yàtọ̀.
Password ẹ̀.
Ẹ̀yin o, bọ́ ṣe rí nù.
Ó dà, ẹ jẹ́ á gbé yẹn sẹ́gbẹ̀ẹ́.
Ọ̀kárì.
Kí lẹ wá ṣe níbi odò báyìí lénìí?
Mọ́ṣọ́ náà mo ní mo wá bá nǹkan tọ́jú ọmọ ilẹ̀ Yorùbá, àwọn ń gbèlú èbó, èmi ń gbé Gánà, a sì ti mọra ṣe díẹ̀ tá a ti ń mọ́jọ́ sí pé níwà bá wọn fìdí Iyemọja lélẹ̀ ní agboolé wọn. Lára àwọn ètò ń sì jẹ mọ́ kí n lo jọ́ 2 sí jọ́ 3 ní àyìn kó tó di pé mo tún padà sọ́hùn. N tí mo wá ṣe ní inú ní ìpínlẹ̀ Ògùn níbí látòdìdí Gánà.
Tó bàbá, ẹ jẹ́ n béèrè àwọn ìbéèrè tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ odò, pẹ̀lú ọ̀rọ̀ omi.
Lára tí mo wá yìí wá ṣe, lára àwọn ètò tá a lò kù fún ọkọ àtìyàwó ọ̀hún ní ọjẹmọdò. Ńgbà ó ti sọ fún mi pọ̀ ń bọ̀, mo mọ̀ pé ọ̀ lè rìn kọ́ mọ́ gbé ìkíní sí ní lójú kọ́ mọ́ béèrè ọ̀rọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àtiṣe rẹ. Ọlọ́run níjó bu ọ lọ́wọ́.
Àmín.
Gbogbo ilé tẹ́ ti ń wò mí káàkiri àgbálù ayé, gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe tó jẹ́ iṣẹ́ àtiṣe yín kò ní í bu yín lọ́wọ́ o, tó bá ti jọ́nà tọ́ mọ́.
Ẹ dàgbà, ẹ dògbò, mọ̀ ń gbọ́rọ̀ rẹ, olóòtú.
Tọ́, ẹ já sọ̀rọ̀ nípa Yemọja.
Tọ́.
Ká sọ̀rọ̀ nípa ọkọ ọ̀run, ká sọ̀rọ̀ nípa olódò.
Ayo.
Ká sọ̀rọ̀ nípa olókun. Oríṣiríṣi àwọn ìbéèrè làwọn èèyàn ti taari sí mi lórí àwọn nǹkan tí mo mẹ́nu bà yìí, tó sì jẹ́ pé a ti ṣètò nípa ẹ̀ náà rí ní bí ọdún kan àbọ̀dún 2 sẹ́yìn, ṣùgbọ́n àsìkò tó tónu láti sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọ̀kárì.
Èwo lolódò? Èwo ni Yemọja? Èwo lolókun? Ṣé wọ́n yàtọ̀ síra?
Ọ̀kárì, olóòtú. Gbogbo ẹ bá ti ń gbọ́ mi káàkiri àgbálù ayé, mo fẹ́ kẹ́ ẹ fi tí inú yín kalẹ̀. Bí mo ṣe wà yìí ní ìsìn, orí àga mo wà, a sì gbága òun sórí ìpẹ́ ni. A bá fi símọ́ǹtì mọ́, a bá fi táìsì sí, a bá fi igi ṣe bíi tìlú èbó, orí ilẹ̀ náà ni. Ṣùgbọ́n Elédùà ọba mi òkè, gẹ́gẹ́ bí ìwòye mi nìkan kọ́, gẹ́gẹ́ bí n tí mo mọ̀ tí mo rí láti ìgbà mo ti ń jẹ́ èèyàn, kí n tó tún bá wọn jẹ́ bọra, kí n tó tún padà sí èèyàn, ṣáká ló dá lójú pé orí omi lElédùmarè sọlé ayé lé lọ. Kò sì wá ṣẹ̀dá kankan tí ọ̀rọ̀ rẹ̀ ò jẹ mọ́ omi, yálà ní mímu, yálà ní ti gbígba abẹ́rẹ́ ti èbó ni, yálà ní ti fi ṣàgbo tíra ni o, yálà tí fi mi oògùn èbó ni, yálà kó e wẹ̀, kò sẹ́dá kan tó wà lókè èèpẹ̀, látàrí pé omi la kọ́ dá, omi la ṣẹ̀dá ayé tí a sọgi lé lórí, tá a sì pẹ̀lé lórí, kó tó di pé Elédùmarè wá dá ẹranko. Torí ìdí èyí, àtolókun àti Yemọja àtọ̀ṣun, èdè díẹ̀díẹ̀ ló kàn yàtọ̀ bá a ṣe pé ń kálukú wọn àti tí wọ́n ṣẹ̀dó bá ńgbà ayé ìwáṣẹ̀ tójú ò tí ì là, bí odò Ògùn, bí odò Oyè, bí odò Ògùnpa, orúkọ tó ní kálukú táwọn ọ̀pọ̀lọpọ̀ odò làwọn èèyàn alágbára bínú dì, tí èyí ṣe pé wọ́n bódò ń bẹ̀, tó sì jẹ́ pàgbára omi náà nílò tó fi ń jagun ṣẹ́gun ńgbà náà. Torí ìdí èyí, ní ṣókí, olóòtú, omi ò yàtọ̀ láti ìdèlú ọba. Omi lomi ń jẹ́, ṣùgbọ́n orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń jẹ́. Ìlú ò sì yàtọ̀ láti dín dèlú ọba. Kò sílùú tá a lè dé nísìnyí tá a bá pé à ń forí rìn, ẹsẹ̀ méjì lé ń kálukú òfin rìn. Wọn ò lè lérí, wọn ò lójòyè, wọn ò lọ́ba, wọn ò láràlú. Bákan náà sì lodò náà ṣe rí. Lára àwọn olóyè àbí àwọn ìdarí ìlú tí àwọn odò ń jẹ́ lẹ fi yà wọ́n sọ́tọ̀ọ̀tọ̀ pé Yemọja, Olókun, Ṣàníadé, Ọlọ́ṣun. Ní àwọn ìlú kan, wọ́n máa pe Yemọja ní Màmí àti Wọ̀tá, bíi Gánà tí mò ń gbéhùn, èdè tí a ní a fi pè é. Màmí Wọ̀tá náà ni à ń pè ní Yemọja, ó sì lé lérí wọn. Àwọn náà máa lọ́kọ wọn, máa ṣẹ̀mí bá a ṣe é ṣẹ̀mí. Bó tilẹ̀ jẹ́ wípé, fún àpẹẹrẹ, olóòtú, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà èèyàn ní bẹ́ẹ̀ ṣe wà yìí, èèyàn làwọn tí ń wò mí, ṣùgbọ́n lára àwọn tí ń wò mí náà, Yemọja ń bẹ́nu wọn táwọn ò mọ̀, torí ẹ̀mí ní ń bá ṣiṣẹ́. Fún àpẹẹrẹ, ńgbà tí wọ́n lóyún tí mọ̀mọ́ yín gbé yín sínú fún oṣù 9, káàkiri àgbáyé báyìí la ṣe máa ń gbọ́ tá a sì mọ̀. Ṣùgbọ́n tóṣù kẹsàn-án bá pé, bóyá ó kù ọ̀túnla àbí wákàtí 4 tí ìyá yín wọ́n fi ṣọ̀yìn kalẹ̀ di èèyàn, ọmọ ó mọ̀ ọ́ mú un, yóò fẹ́ máa gbìn tàbí kó omi ara mọ́ ọ jáde. Ṣáká ló dìde mi lójú pẹ̀lú àwọn àyè tí mo ti lọ rí, tí mo ti sọrí lórí ètò léṣiṣi léṣiṣi léṣiṣi.
Bí àwọn ibi tẹ́ ẹ ti lọ rí, bí ibo?
Bí ìgbà mo lọ sí òfurufú ńgbà mo dé, pẹ̀lú àwọn ìlú tí mo ti lọ bí Ecuador, Brazil, Paraguay, tí mo bá pé orírun Yorùbá, orírun tá à ń ṣe ní àyínà ni wọ́n ń ṣe bíi Brazil, báwọn kọ̀rọ̀ kan nílùú Mọ́ríkà, bí àwọn kọ̀rọ̀ kan nílùú Mexico, tó sì jẹ́ pé ìṣẹ̀ṣe yìí ni gbogbo wọn ń ṣe, ló ti jẹ́ pé èmi ò lòdì sí ọdún kan kan tó bá jẹ́ ṣìṣẹ̀ṣe. Òun sọdún Yemọja, ó lè bá mi ń bẹ̀. Ẹ̀ ń sọdún Ògún, wọn lè pè mí gẹ́gẹ́ bí ọba Yorùbá. Ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi báyìí?
Àgbọ́yé.
Tóbìnrin bá ti ń rọbí lọ, tí ń gbin kẹ̀, ó lè fún àkàjúwe, ẹ̀yin lè jọmọ Ògún ní ìsìn, kí ìyá yín wà ní kó ti gbé fóṣù 9. Ẹ̀mí kan ṣoṣo tó níhùn nílò fẹ́yìn méjèèjì, àtẹ̀yìn àtìyá yín, ẹ̀mí kan tí ń bẹ lára yín nílò.
Bọ́ bá ti wá kù díẹ̀ kẹ́yìn ó dẹ̀ mí, tẹ́ ẹ máa fẹsẹ̀ rìn, tẹ́ ẹ máa káàkiri òde ayé, tẹ́ ẹ rákòrò, tẹ́ ẹ wù yín, tẹ́ ẹ dàgbà, tẹ́ ẹ gbọ́n, tẹ́ ẹ ní gọ̀ mọ́. Ọlọ́run má jẹ́ á gọ̀.
Àmín.
Ẹ gbọ́ mi, gbàrà tí ìyá yín bá ń rọbí ní lára, ó máa ní ẹnìkan. Ó wá lè jẹ́ bíi Zimbabwe gẹ́gẹ́ bí ènìyàn dúdú, ó lè jẹ́ Paraguay, ó lè jẹ́ Guinea Bissau, ó lè jẹ́ Edo State ní àyín, ó lè jẹ́ Ọ̀ṣun Òṣogbo, ó lè jẹ́ Kiri, kódà ó lè jẹ́ Èkìtì, ó sì lè jọ̀wọ́ ńlùú ìyá mi lọ́hùn. Ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi?
Àgbọ́yé.
Gbàrà tí ìyá yín bá ti ní ẹ bóyá nọ́ọ̀sì èbó ni àbí tìbílẹ̀, ọgbìn ògbìn rábìnrin àní ọgbìn, tẹ́yìn bá ti ń ṣe ǹwẹ́ lọ́mọ jábọ́ lọ́mọ ń jábọ́ lára ìyá tí ní. Ọkùnrin ní ọkùnrin ló fẹ́ kú l'Adó Èkìtì ń ọ sì ti lo 50 ọdún àbí 80 ọdún. Àwọn ọmọ rẹ̀, bàbá àgbọ̀rọ̀ yín mọ̀, bàbá bàbá hàn hàn bọ́ ṣe sọ́ọ̀lẹ̀ ń nìyá yín bí yín lẹ́sẹ̀ máa ń rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọ bàbá kì í jọ̀yà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa, mi ò bú yín, ẹ má bínú, tí wọ́n máa ń yàlè òun náà, ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ agbóyún wá láti ta yọ wàá jọ bàbá òun pò kì í sì ṣòun ló lóyún, torí pé kíni ẹ̀mí ni ńgbà tí ń bẹnu oyún wọn ti jọ ń yíra mọ́ra ń wò ó ni, kì í kò jẹ́ dandan kó jẹ́ ní tó bí èèyàn lèèyàn jọ. Ẹ wàá rí pọ̀pọ̀lọpọ̀ ìdílé dòní ìwò ń wà lọmọ kan ó máa wò, kò ní mú wa bàbá, kò ní mú wa ìyá, látàrí ibi tó ti ṣẹ̀ wá. Elédùmarè ò dẹ́mi míì láti gbà ó ti dá kan ṣoṣo tó dáhùn. Ádámà àti Éfà tẹ́ ẹ gbọ́ ní ti eléèbó ti àwọn onítọ̀hún ẹ̀yìn là ń pè ní irúnmọlẹ̀. Ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi?
Àgbọ́.
Ìṣẹ̀ṣe làgbà, adáríhun làwa, ẹlẹ́ran ara ni wá. A máa bí sí, a máa rẹ̀ sí, a máa kú, àwọn kan máa lọ, àwọn kan máa bọ̀ ni báàrin òṣèré nù.
Ìran kan máa lọ, ìran kan máa bọ̀, Ayé wà títí láé.
Ìran kan máa bọ̀. Láyé láyé, gbogbo àwọn ohun tá a sì ń ṣe yìí, àìṣe déédéé mọ́ ni ò jẹ́ káyé ó rí déédéé ló ṣe rí jújù. Tẹ́ ẹ bá wò káàkiri àgbáyé ní ìsìn, kò síbi tó gun ètí ìjà mọ́, kò síbi tí ètí ṣe kééta mọ́. Ṣùgbọ́n ńgbà táwọn kinní yìí wà, kó tó di pé àwọn aráabí wá, wọ́n wá fi jújù bò á lójú, wọ́n fi talákọ̀ọ́ ìgbà lọ́wọ́ wa lọ ọ̀hún. Ìlú wa yìí sábà rógun, àyè sábà tàjẹ́ ara wa kalẹ̀, àyàfẹ́ tí ọ̀rọ̀ bá mú tọ́lùgbàdì ayé tọ́ ṣìrìn kọ́lédùmọ̀ ìmọ̀jà ṣìrìn. Báàrin òun ṣe rí nù. Gbogbo ohun tí mo kó kalẹ̀ yìí ló ní í ṣe pẹ̀lú omi inú òkun tẹ́lẹ̀dùmarè dẹ̀ sọ̀kalẹ̀ sókè pẹ̀ pátá pátá yìí. Gbogbo ohun tẹ́ rí pátá, inú òkun ló ti wá.
Àwọn iyemọja tí wọ́n máa ń sọ.
Ènìyàn ni wọ́n nísàlẹ̀ odò. Bẹ́ẹ̀ ṣe máa ń bá mi sọ̀rọ̀ yìí làwọn náà tún láwọn tí ń bá wọn sọ̀rọ̀ lọ́hùn. Ó dàbí pé ẹ̀ gbọ́, ẹni tó bá ṣìrìn ní àyè tá àrí máa ń lé, bóyá àwọn ló gbé ní o, bóyá àwọn gbọ́mọgbọ́mọ ọ̀sìn ni o, kò sí èyí tó lè sọnù yín àfi tá a bá dọ́dọ̀ àwọn ní mímọ̀ tó mọ̀ dáadáa. Àwọn náà máa ṣe wá òkè ìpẹ́ torí ìlú míì ni wọ́n ń gbé.
Ìlú ń bẹ nsàlẹ̀ odò yìí báyìí.
Ìlú ń bẹ ń bẹ, ilé ń bẹ ń bẹ, ẹja tó tó didi ọ́pùṣì mẹ́rin ń bẹ nísàlẹ̀ odò. Bó ti ṣe rí nù, wọ́n ń ṣe ìgbéyàwó bá a ti ṣe é ṣe láyé bẹ́ẹ̀ làṣọ Ọlọ́run. Mo ti sọ́rí ńgbà ẹ̀ wá interview mi.
Nísàlẹ̀ odò.
Nísàlẹ̀ odò tẹ́ ẹ rí wọn.
Ẹ bó lẹ
Wọ́n nájà ń bẹ, ọjà alẹ́ ń bẹ, ọjà ọ̀sán wà.
Bó lẹ ṣe mọ̀ bàbá?
Ńgbà mọ lọkù ọdẹ ńgbà náà tí àjà ìgbé mi lọ, àwa náà máa kọjá wáyé. Ọdún 6.5 tí mo lòun, ó tó ẹ̀mẹ́jọ tá a kọjá, tá a dúró ní tá a lọ kí wọn lọ́hùn tí wọ́n mú mi lọ́wọ́.
Nísàlẹ̀ odò.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà táwa bá ń kọjá òun lẹ́ẹ̀rí tílé mì tàbí tílẹ̀ mì lọ ọ̀nà ibi tí gbogbo wa bá ṣàn gbà kọjá wì lẹ́ǹkan òun lẹ́ẹ̀ máa fún ló kọ. Ẹ mọ̀ pé àwọn èèbó burú dépò pé tí àwọn bá ti rí kíní kan, wọ́n ó sọ lóko èèbó ni. Àwọn igi làǹdì àtàwọn tọ́pọ̀tọ́pọ̀ báwọn tí wọ́n kó wa lẹ́rú.
Ṣé wọn kì í ẹ kì í wá nínú ẹ̀mí ńgbà náà tájà gbé yín yẹn?
Ẹ̀yin o.
Ẹ kì í gba ilẹ̀ Yorùbá náà kọjá ni?
Gbogbo ìgbà tí mò ń sọmù kè é, gbogbo ohun tí mò ń sọmù láti bí a wà lóhùn kọjú ìṣẹ́jú 7 sí 8.5 ńgbà
Kí wá ló dé tí irú ilẹ̀ òkè ń mì ń bí yìí?
Níbi a wà yìí, a máa mì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìgbà míì tẹ́ ẹ bá rí pé ilẹ̀ dédé ṣú, tójò ń kùn, tí ọ̀rọ̀ tẹ́ ẹ rí kinní kan lójú òfurufú ń, àwọn tí mo lọ́ọ́ bá wọn àtàwọn ẹ̀yin Òní wọ́n ń kọjá látọ̀hún sílùú kan sí kejì.
Àwọn ẹ̀mí agbára kan ní kọjá.
Bó ṣe rí nù, ṣùgbọ́n àgbà tó bá léjú ló máa rí.
Wọ́n sì máa fara hàn yín dèní?
Dòní olónìí.
Lójú àlá?
Lójú ayé. Àwọn tá a wá bá ṣe nǹkan ní ìyàwó lọ́kọ ọ̀run láti bí 40 ọdún, Ọ̀ṣun ni à ń gbé. Ọlọ́run sì ti gbàdúrà wọn lóòótọ́. Àwọn èmi ni mò ń dákòókò dúró tó fi dìgbà yìí. Ìyàwó rọ́wọ́ wọ́n fojú kọkọ ọ̀run rẹ̀ ní ìgbà tó jọmọ wọn Abẹ́òkúta.
Kò yé mi mọ́ o.
Ìyàwó tí mo mú wá láti ìlú èbó yìí tí mo torí rẹ̀ wá, Àtòun àtọkọ rẹ̀ àjọ dúró níjẹta ní tíyàwó ń fojú kọkọ ọ̀run rẹ̀ tán jẹ̀jọ́ ní gbólóhùn tọkọ
Ọkọ ọ̀run, èèyàn lè fojú rí ọkọ ọ̀run?
Ńgbà tẹ́ ẹ bá tọ́ bọ́n ṣe é tọ́, àìsìn bàbá bíi tàtijọ́ mọ́ ni. Ṣe é mọ̀ pé àwọn fẹ́ẹ̀kì babaláwo pọ̀, àwọn wòlíì èké sì pọ̀ tọ́lọ́hun ọ̀pẹ.
Ẹ máa ń lé ọkọ ọ̀run.
Ní ọ lọ fètèfètè tí ó fò kálẹ̀, òkà wọn a máa jọ tíà.
Kínní wọ́n mọ̀ ẹ̀, àwọn àlàyé ọ̀rọ̀ tá a ti gbọ́ lẹ́nu àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ míì á sọ pé wọ́n ti yọ òun lẹ́nu débi pé wọ́n ti na onígbàálẹ̀ ní ṣọ́ọ̀ṣì, àwọn àáfàá ti ṣe tiwọn, àwọn babaláwo ti ṣe pé kínní yẹn ò kí ń lọ. Wọ́n máa ń bẹ̀ ni.
Ọ̀kàrẹ̀, yóò dáa fún ọ. Ṣọ́ra àwọn ẹ̀mí òun.
Pé wọn kì í lè pín wọn níyà.
Ẹ̀yìn wọ́n máa tíábù láti inú odò wá sí àyín. Èyí tó bá jọ̀dọ̀ nú wọn tó jóbìn ọ wá láti wá sí é tàbí kó gba afẹ́fẹ́, tó bá rí ọkùnrin tó wù ú, yóò tàmúrege pẹ̀lú rẹ̀ tí wọ́n yìí fẹ́ra.
Nínú ẹ̀mí.
Ẹ̀yìn o, òmíì tí wọ́n bá sì jẹ́ pé ìfẹ́ òun pọ̀, ọkùnrin ọ̀hún máa rí i pé lóòótọ́ lòun báyàn kan sùn, ńgbọ̀ bá sì jí yóò bá tọ̀ àtọ̀ àwọ̀ ọkùnrin lójú ara rẹ̀, tí wọ́n sì ṣe mọ̀ pé ah, obìnrin tí mò ń bá sùn tó èmi àtún máa lóko, ó lè jẹ́ Rèbékà bí kinní kan. Bẹ́ẹ̀ náà lobìnrin náà tún máa ń lọ́kọ ọ̀run.
Èèyàn méjì ò lè jọ ṣe láì jẹ́ pé wọ́n bá dìídì gbà láti jọ ṣe.
Ẹ̀yìn o.
Èèyàn méjì ò lè fẹ́ra wọn láì jẹ́ pé àsọyé ọ̀rọ̀ bá wà.
Ẹ̀yìn o.
Báwo ni obìnrin kan ṣe ń di ẹni tó ní ọkọ ọ̀run? Báwo lọkùnrin kan ṣe ń dẹni tó ní aya ọ̀run? Ìṣẹ̀lẹ̀ wo ló ń ṣẹlẹ̀ tó fi ń rí bẹ́ẹ̀?
Ọ̀kàrẹ̀ olóòtú, ẹ̀mí ni. Ṣe é mọ̀ pé inú ti àwọn Kìrìsìtẹ́nì náà níbi àwọn ń fìtàn án lẹ̀, ṣùgbọ́n wọn ò fi lẹ̀ bí ó ṣe bí wọ́n ṣe bá ní. Ẹ mọ̀ pé àwọn ẹ̀mí kan kúrò lára táfọ́jú ni tọ́la ságbo ẹlẹ́dẹ̀ dòní. Àwọn tí ń jẹ ẹlẹ́dẹ̀, ìran kan ń jẹ ẹlẹ́dẹ̀ ní àwọn ìran kan yìí jẹ́.
Inú Bíbélì nìyẹn. Ó dà pé Jésù ló fẹ́ ṣe iṣẹ́ ìyanu fún wèrè kan.
Ọlọ́run ó jò dáa fún ọ.
Wọ́n á ní Pé àwọn ẹ̀mí yẹn wá ní líjíọ́nì làwọn wá sá kúrò nínú.
Ọ̀kàrẹ̀ olóòtú. Ọ̀kàrẹ̀.
Wọ́n wá lọ ságbo
ẹlẹ́dẹ̀. Ságbo ẹlẹ́dẹ̀ nìkan ni? Ṣé wèrè òun nìkan ni Jésù ṣiṣẹ́ fún náà? Ọ̀pọ̀lọpọ̀ afọ́jú ńkọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn abarapá ńkọ́? Àwọn tí ò lọ́wọ́ tí Jésù ràn lọ́ ṣe bíbi tí Bíbélì ń kọ́ dénú. Ẹ jẹ́ ká fi ṣírò ara wa, ká ní Yorùbá lákọsílẹ̀ gbogbo nǹkan táwọn Ọ̀rúnmìlà, táwọn Ògún ṣe ní arọ́, gbogbo àwọn nǹkan báwọn tá a bá kọ́lẹ̀ ni ó yẹ ká bárùn tó jọmọ́ ní tẹ̀ ń sọ yìí.
Pé àwọn ẹ̀mí tó jáde nínú oníwèrè yẹn
O lọ́lọ́ ara ẹlẹ́dẹ̀ Ó ṣeé ṣe náà kó kọlu ara igi.
tó lọ sínú ẹlẹ́dẹ̀ yẹn.
Yemọja náà máa kọlu igi. Ẹ̀ rí àwọn igi nílùú èbó lákàkí mọ́ndélu kan, ṣé Kwado ni á gbé mi lọ oko kan. Wọ́n ní àwọn tí bá ti wọ ọbẹ̀ wọ́n máa ń kú. Mo á fẹ́ lọ́ọ́ bá ń ṣètùtù. Àwọn igi tí mo rí tọ́ tó ogún tí mo rí àbí kó jogún lọ, tí wọ́n lọ́yàn, tó sì so ọyàn, tí wọ́n sì so èèyàn, ìmíì sì so àdá tó sì léwé, tó sì jẹ́ gini. Ó yẹ ẹ mọ́ rí lórí àwọn Èmi fúnra mi mo ya fọ́tò ń bẹ, mo lè mú jáde.
Ẹ rí báyìí fúnra yín. Ṣé ẹ ní fọ́tò lórí fóònù yín?
Kọ̀ sí lórí fóònù mọ́, bá mi fọ́ ń bẹ́nu ilé ọ̀dọ̀ mi ń gánà.
Ah, okay.
Ṣe ẹ ti gbọ́ báwọn so ṣe bí àmú àmì kan lọ́ bà légi ọ̀hún? Ẹ gbọ́ mi, tí èèyàn méjì so mọ́ra, tí wọ́n yọ ti ìta fi ń bá obìnrin wá wí, tóbìnrin náà so mọ́kùnrin, tí wọ́n ya wọ́n síra wọn lẹ́yìn, igi ló sì wú.
Lára igi.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ní ń bẹ lára òkúta, bẹ́ẹ̀ náà ní ń bẹ lára ewéko. Ẹ rí ewéko míì, tẹ́ ẹ bá já irú ewéko ọ̀hún, yóò jẹ́ funfun. Òun tẹ́ ẹ bá já ń tiẹ̀, yóò máa yọ jẹ pupa bí ẹ̀jẹ̀ nǹkan kan ti kó sínú lákòókò òun ni. Lára àwọn ewéko tá à ń lò tá a fi ń ṣèwòsàn gan nísìn, òmíì jẹ́ ó já sí pé ó máa ń wá lóòjọ́, òòjọ́ ni ó wù, òòjọ́ ni ó dàgbà, òòjọ́ ni ó tún wọlẹ̀. Tó jẹ́ pé ńgbà táwọn ará bí bá ń lọ, èyí tó bá gbàbọ̀dé nínú wọn tí wọ́n já kalẹ̀ ni wọ́n kó sára ewéko ọ̀hún. Ewéko ọ̀hún sì ṣe lajú afọ́jú. Ọ̀pọ̀ lára àwọn wòlíì rọ́ọ̀sì tí ń parọ́ fún wa tí wọ́n fi ń lajú afọ́jú.
Tá a bá gbà pé àwọn ẹ̀mí wọ́n ń lọ káàkiri, kò síbi tí wọn ò lè wọ̀.
Ọ̀kárẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí ni tó máa ń fà á tó fi ń ráàyè láti wọlé sọ́dọ̀ àwọn kan tí wọ́n fi ń lọ́kọ ọ̀run láyé ọ̀run lọ́dọ̀ tiwọn táwọn míì ò sì ní?
Ẹ mọ̀ Ọ̀kárẹ̀, ìdí ni wípé nígbà tí Elédùà fẹ́ ṣẹ̀dá àwa ènìyàn, ó ti kọ́kọ́ dá àwọn kan. Ẹ jẹ́ ká dá àwọn ènìyàn. Ṣe bí Bíbélì tí wọ́n fi jójú bọ̀ á lójú sọ láwòrán ara, kí ló pé ara àwọn wo ni wọ́n bá sọ̀rọ̀ ọ̀hún? Ta ni wọ́n bá sọ̀rọ̀ níbẹ̀? Èyí ń dífá fún pé Elédùà gan ti ń bẹ pẹ̀lú àwọn kan. Àwọn yẹn nìyẹn lè máa pè láńgẹ́lì, táwa ń pè lálìjànú, táwọn mùsùlùmí pè ní jínù. Ẹ gbọ́ Yorùbá mi olótùú, ńgbà tí Elédùà Tó ní inú ìwé kan nú tìbíhun, ó ní ẹ jẹ́ ká dá àwọn ènìyàn láwòrán ara wa, ẹ jẹ́ ká jókòó dáadáa ká tú ọ̀rọ̀ ń gbọ́ aláwọn tí ń bá sọ̀rọ̀ ń bẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dá àwọn ènìyàn láwòrán ara wa. Èyí ń dífá fún pé àwọn tẹ́ ń sọ yìí, àwọn àǹjànú, àwọn iwin, àwọn ègúrì, ó ṣeé ṣe kó jẹ́ pé Elédùà ti kọ́kọ́ dá wọn ṣáájú wa kó tó di pé ó ṣẹ̀dá àwa ènìyàn. Ìdí nù tágbára wọn fi ju tí a lọ, ṣùgbọ́n látàrí pé Elédùà fi wájú lérí wọn la ṣe rí wọn bá wí, la ṣe rí wọn ránṣẹ́. Bẹ́ẹ̀ wádọ̀ mi rí mò ń rán yẹ ẹ̀ṣá ẹran bí n bá pe ẹyẹ àṣá nìsín yọ̀ wá bá mi. Bí gún bá ń fò lọ, mo lédè tí mo lè bá sọ, torí ń bí mo lọ lọ́hùn, kò sédè tí àwọn ò gbọ́, kò sédè tí wọ́n fi bọ́lọ̀ ń sọ̀rọ̀.
Ìyẹn nígbà tí àjà gbé.
Ẹ̀yin o, àwọn nǹkan kéékèèké tí mo gbà bọ̀ tí mo fi ń sọmọ aráyé lóore, ó sì ń bẹ bíi tàtijọ́, ṣùgbọ́n àyìn onírọ́ náà ló pọ̀ káàkiri bẹ́ẹ̀ tí ń gbọ́ mi. Nígbà ẹ bá ṣàdéhùn fún mi tán ní ìsìn, torí wọn ń gbọ́dọ̀ tẹ́wọ́ gbowó lọ́wọ́ èèyàn. Nígbà ẹ bá Ń gbọ́dọ̀ gbowó tó bá ti já àárẹ̀ táyé fi ṣe ni tàbí tó jẹ́ àwọn àǹjànú ló fi ṣe yàn.
Gbọ́dọ̀ gbowó lọ́wọ́ èèyàn. Tẹ́ bá wá ṣẹlẹ̀ yìí pé ẹnìkan ń ṣàìsàn, ó bá yín sọ̀rọ̀ lórí fóònù, kò tiẹ̀ rí yín rárá, ẹ wá sọ àwọn ohun tí ó ṣe fún un, bóyá yóò lọ́ṣẹ, yóò lò gbá, yóò làwò.
Ọ̀kárẹ̀.
Ọ̀fẹ́ lẹ́wàá ṣe fún un?
Ó lójú ọ̀fẹ́ lọ̀pọ̀lọpọ̀ ọ̀ṣẹ́ mi kálá da sí ọ̀nà 100, 50 ń bẹ ọ̀fẹ́ ni, torí 50 ń jẹ́ṣẹ́ ayé. Ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ tí máa ń dojúkọ lọ́ṣẹ́ táwọn babaláwo, pásítọ̀ bá ti ṣe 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 tí wọ́n ṣe láṣetì làwọn fúnra wọn máa ń mú wá sọ́dọ̀ mi pé bàbá, ẹ dákun, ẹ bá ń tọ́jú lágbájá báyìí, kàṣà báyìí ṣàwòrán ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo sì sọ ọ̀ gbọ́dọ̀ gbowó lérí rẹ̀ torí àdéhùn ni. Ṣùgbọ́n àwọn ará wa, wọn kò 10% lọ ṣọ́ọ̀ṣì ni. Ọ̀gbọ́n bí.
Ẹ gbọ́dọ̀ gba owó lórí àwọn àìsàn táyé bá fi ṣe yẹn.
Wọn ò gbọ́dọ̀ gba tọ́rọ́. Fún àpẹẹrẹ, tẹ́sẹ̀ èèyàn bá wú bíi gúdígudì, tọ́wọ́ bíi símẹ́ǹtì, tí èsì ṣe pé wọ́n bu oògùn fún tì ń tẹ̀. Fún àpẹẹrẹ, tí èèyàn bá débi iṣẹ́, ibi orí àga tó wà ń jẹta títí ń jọ̀gá òun, tó dédé bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín, ṣe é ti rí i pé kì í ṣe pé ó yọ ọkàn dédé bẹ̀rẹ̀ sí rẹ́rìn-ín, àwọn nǹkan ló fẹ̀mí òun sí la. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún wọn máa gbọ́dọ̀ mi tú kalẹ̀.
Gángan, àìsàn gángan gan.
Ẹyin ọ̀yìn tún yàtọ̀ sí wèrè, ó yàtọ̀ sí ilẹ̀ orí àfiṣe ilẹ̀ yìí hun. Bẹ́ẹ̀ náà nìwọ tó ti rán ọmọ níléèwé tó dé yunifásitì tí wọ́n ló bá wọn mú kolo kìnnì kan tí wọ́n mú ní ìsìn tí ò sì gbọ́rọ̀ mọ́, tó bá ti jẹ́ páyé ló fi ṣe bẹ́ẹ̀ bá gbé díájú mi gbọ́dọ̀ gbowó nítọ́jú rẹ̀ ṣèlérí ọgbọ́ àbọ̀ ọ̀gbọ́. Nígbà táwọn ọmọ mi náà ti wá dàgbà nísìnyí ni wọ́n wá sọ pé dandan bàbá, ẹ jẹ́ kí wọ́n máa fà wá lówó lẹ̀ ìbẹ́yìn lẹ̀ gbọ́dọ̀ gbowó.
Nígbà bá tọ́jú ẹ̀ tán.
Àwọn èèyàn ń sá lọ́pọ̀ kálẹ̀yìn ogun mọ́ ti ràn lọ́wọ́ láti gbà mọ́ ti dé láti bí kìíní gbé mi lọ bóyá la rí mẹ́fà tó padà wá. Ṣùgbọ́n mo dúpẹ́, wọn ò gbowó oṣù lọ́wọ́ ìjọba, kò sí ní tí rọ̀ mí ní tọ́lọ́hún ọ̀jọ̀gún fún mi pẹ̀lú ijó orí mi bó ṣe rí nù.
Ṣé àwọn tẹ́ ń ṣe lóore yìí náà ń gbé yín lọ káàkiri àwọn orílẹ̀-èdè tẹ́ ń lọ?
Ká ní mo ti dé bí orílẹ̀-èdè 17, wọ́n fẹ́ẹ́ lè lójú orílẹ̀-èdè ohun tí hàn ti ralé fún mi sí.
Yóò tó orílẹ̀-èdè mélòó tẹ́ lọ lọ́dún 2025 tó ń tán lọ yìí?
Ọdún tó lọ, orílẹ̀-èdè mẹ́rin.
Orílẹ̀-èdè mẹ́rin lọ́dún 2025?
Ẹ̀yọ́.
Àwọn orílẹ̀-èdè wo nìyẹn?
Mo lọ sí Australia, mo lọ Brazil, mo lọ Ecuador, mo sì lọ Peru.
Kí lẹ lọ ṣe ń bẹ̀?
Àwọn méjì fẹ́ ṣèdúpẹ́ tí wọ́n ní mo ní láti wà ń bẹ. Àwọn méjì yòókù, mo lọ bá yanjú àwọn ètò wọn ni. Mo lọ fìdí ẹgbẹ́ kalẹ̀ torí gbogbo ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé ò lè ní lọ́rùn, yóò kàn máa ṣe lásán ni.
Ta ló kọ́ yín ní gbogbo àwọn àjágbé yín? Àwọn tájà bá gbé ní tá a mọ̀ ni wípé tá a ti máa ń gbọ́ ni wípé wọ́n ń fún wọn lágbára, inú sì ni agbára máa ń wà. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kó síwájú yìí, ta ló kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa máa lò ó?
Ọ̀kàrẹ̀ olóòtú ọ̀ dàgbà.
Wọ́n fìdí ẹgbẹ́ kalẹ̀, gbogbo ẹ̀, ta ló kọ́ yín gbogbo àwọn?
Ọ̀kàrẹ̀, èyí sì wọ nìkan lọ́ọ́ kọ́ bí mi. Ká ní fún àpèjúwe, ó wá fún mi pé bàbá ọmọ mi ń kàwé kọ̀ mọ̀wé, kí ló kọ rẹ̀? Ìwọ lọ bí ọ̀dà máa ń bọ̀ ńjọ́ 6 òní. Láti ṣì ń tíjọ́ 6, ó láwọn àdúrà tí ń ṣe, àdúrà lẹ́yìn mọ̀ sí, ó láwọn ọ̀rọ̀ kan tí ń máa bélédùn àsọ tí wọn ó fi fi hàn mí pé tó bá ti dé o, já ewé jógbo kó o mú omi ọsàn kó o kó mọ́ mi ògì kó o ní kó lọ́ọ́ lò.
Ṣé kìí ṣàǹjẹ̀nú làwọn nǹkan tó ń bá yín sọ̀rọ̀ wọ̀nyẹn?
Àlùjànnú náà lẹ́yìn mọ̀ wọ́n sí ọ̀tá egbodúmọ̀tì ìmọ̀ akoto jẹ́ ńgbà kò pa. Èdèlédè jẹ́ nkí ẹnu bọ́ ṣeré nù. Bíbá àwọn ló níjì, àwọn ló làjà, àwọn ló làrá ká tó máa ṣán Ṣàngó àbí bá ń kọ́ bọ́ ṣeré nù. Olóòkọ tí ń pè, olóòkọ tí nkálukú wọn ń jẹ́. Bá a ṣe ní gómìnà ọlọ́ba lójòyè àní mínísítà, bẹ́ẹ̀ làwọn àjànú tí ń káàkiri bọ́ ṣe rí nù. Bí mi ń ṣe wà níyìn gan ọlá àwọn tó dúró tèmi tẹ́ ẹ̀ lè rí, kò sí bí kinní ṣe lè lágbára tó kò lè rí bọ́ ṣe rí.
Wọ́n wà pẹ̀lú yín báyìí?
Bẹ́ẹ̀ ni.
Níbí?
Bẹ́ẹ̀ ni, tí n bá fẹ́ lò wọ́n, tó bá kàráǹgídá, tó bá jẹ́ pé dandan káríra, èmi wọn ò ríra.
Láwọn ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni.
Spirit.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá lè mọ̀ jẹ́ lẹ́sẹ̀ kan o, wọ́n lè má jò lórí kan o, ẹlòmíì lè lórí mẹ́ta, ẹlòmíì lè lọ́yàn mẹ́fà, ẹlòmíì lè lóyún sẹ́yìn kọ́ sì rí tọ́pọ̀n mi, ó sì lè máa tẹnubọ̀ lẹ́nu tí n bá lè tìró fún ọ. Ṣùgbọ́n fún àrídájú o, gbogbo ohun tí ń sọ yẹn, ẹnikẹ́ni tó bá rún lójú ní mo ní kó pè ọ́ tàbí kọ́ ọmọ ọ̀bọ̀ kí n fún ọ ń tìró kó lè kí n sì fún ní gbólóhùn tí ó sọ kọ́ la sáàrin jà láago 1 ọ̀sán. Ẹ rí i pé àwọn alápàtà nìkan kọ́ níbẹ̀ lọ́jà, àwọn pẹjapẹja tá a bá lẹ́ǹkan nǹkan níbẹ̀ lódò, kì í sì ṣẹja nìkan ni wọ́n ń pa lódò. Bọ́sẹ̀rì nù, àwọn tí wọ́n pín ẹran ẹ̀hún, kì í ṣe ìpàdé nìkan ni wọ́n ti ń ta èmi, wọn ó pín wọn lọ máa ta lórí àtẹ lọ́jà alẹ́ tẹ̀yìn ò lè ná tí mò ń bá wọn ná lọ́jọ́ òru. Tá a jọ dé inú ọjà lọ́sàn-án gan, ọba dòrú ń mú ọ wá bẹ̀ ń fún ẹ̀ fún ọ ń lè tìró fún ọ ọ̀rọ̀ àwọn èèyàn.
Èmi ò ní èmi ẹ mọ.
Mo fi ń sọ̀rọ̀ mọ́ bínú.
Pé kẹ́ ẹ yọ̀ǹda mi.
Ẹ̀ ń tíṣẹ́ rẹ bá jọ ọmọ ni pé dandan kọ́ ọmọ wá sọ́jà, ibi tí ìyá rẹ ti múlẹ̀, ibi tí bàbá rẹ ti múlẹ̀.
Ó máa wáyé bẹ́ẹ̀.
Ń wáyé. Oògùn owó òṣè wa, àwọn kan bàbá wọn ṣoògùn owó, wọn bímọ 13, ó ti kúkú méjì wọn tó dọ́dọ̀ mi, tó sì jẹ́ pé ọjà ló bá múlẹ̀, á fi múlẹ̀ náà ni ayọ̀ ìyẹ̀múlẹ̀ ń bá a ṣe ń yẹ tọkọ ọ̀run, tọkọ ọ̀run ó padà tó ń tọ̀ wọ́n lọ́kọ ayé. Bẹ́ẹ̀ náà la ṣe ń yẹ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi àdéhùn táwọn bàbá bàbá ńlá wa ti ṣe sẹ́yìn kí wọ́n tó kú.
A máa ń rí àwọn fídíò àwọn iyemọja táwọn òyìnbó máa ń ṣe, wọ́n ní mọ̀mí wọ̀ta yóò lórí yẹn, yóò lára ẹja.
Ayo.
Ṣé bó ṣe rí lóòótọ́ nù?
Kò sí rọ́ńbẹ́.
Bó ṣe rí lóòótọ́ nù.
Ẹyin Iyemọja obìnrin ni, olórí odò ni, ó sì tún lọ́kọ.
Ta lọkọ ẹ̀? Ta lọkọ ẹ̀?
Ọ lè rí Iyemọja, ó lè rí èèyàn ní ó ní gbogbo òru rẹ̀ láti ibi ìdodo rẹ̀ sísàlẹ̀ ẹja ni, ṣùgbọ́n abẹ́ rẹ̀ ní tá à ń bá lábẹ́ tí a náà là á bá lábẹ́ rẹ̀. Àwọn a máa wọ ilé ijó táwọn ọmọ wa lọ ń sìn, tí wọ́n bá dókè pẹ̀ tí wọ́n pa àdè èèyàn tí wọ́n lọ ṣe é ń bẹ̀. Bọ́ bá ti fẹ́ wọn lè fẹ́ ọ lọ bẹ́ẹ̀ ń bá fẹ́ wọn, tí wọ́n bá fẹ́ràn wọn lè fún láìsìkí ńlá, wọ́n sì lè gbá ìsìkí ara rẹ̀.
Kí ló wá máa ń ṣẹlẹ̀ ńgbà wọn lágbára? Kí ló máa ń ṣẹlẹ̀ tí àwa yìí, mọ̀mí wọ̀tá yẹn, a kì í rí, a máa ń gbọ́ pé wà náà ni, a kì í fojú rí. Èyí tá a sì ń rí táwọn òyìnbó ń gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló jẹ́ pé wọ́n kàn bí ìgbìyànjú bá kàn rorí láti ya àwòrán, òun làwọn àwòrán wọ̀nyẹn.
Ọlọ́wọ́ òjò dáa fún ọ. Bí ọdún 17 sẹ́yìn, á gbé mi délùú Mọ́ríkà ní àyè kan, Orlando kinní kan ni. Ọkọ̀ ojú omi kéékèèké la wọ̀ débì kan ká tó wọ ní ńlá. Ńgbà wá dé sàlẹ̀ rẹ̀ ntọ́ sọ ìmọ̀ kọ́kọ́ wò pé ṣé ke làwọn eléyìí ni tàbí àwọn òyìnbó fi rin ṣé, kí n tó mọ̀ pé màmí wọ̀ta ni á. Ọ ṣe díẹ̀ pẹ̀lú gbogbo ohun tí ń bẹ lára mi náà. Ṣáwọn ló pọ̀ ìmọ̀ rí ibi tẹ́ láti ìlú àyìn dé Ṣàngó Ọ̀tà, kìkìdá wọn nínú odò.
Ẹja tó lórí èèyàn.
Ayé o, àtọkùnrin àtobìnrin tí wọ́n ń ṣe bá a ṣe ń ṣe, tí wọ́n ń ta ayò ọlọ́pọ́n yìí. Ayò ọlọ́pọ́n yìí wọ́n ń ta, wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ yìí, wọ́n ń jó Bẹ́ẹ̀ ni, bọ́ọ̀ bá ní ẹnikẹ́ni tó bá fẹ́ dẹ́jà ní kó pe nọ́mbà mi.
nísàlẹ̀ odò. Ṣé èyí tẹ́lẹ̀ rí yìí, ṣé nígbà tẹ́ wà nínú ọkọ̀ ojú omi lẹ̀ ń rí yẹn?
Nígbà mo wà ní ọkọ̀ ojú omi tí mo ní mo lọ kíyàn, ọ wá lóun ó gbé ìrìn àjò pé bàbá kémi náà tún wá wo pé àwọn ìlú èbó lágbáa.
Nínú ship ńlá. Kì í ṣe pé wo àwọn tó wà nínú ọkọ̀ ojú omi yẹn ń rí pẹ̀lú yín.
Ah, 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 ah. Dòní olónìí sì rèé, bọ́ ọba lẹ́gbọ̀n tàbábúrò tó ní ọ̀nlẹ́gbẹ́ tàbí Yemọja ń dà láàmú tàbí òun bá sùn lójú ran ń ọmọ olúwo ni wọ́n sódò ń bẹ́ ń bẹ̀ bí ọba sódò lọ bu yẹ̀pẹ́ lé bàbá rẹ̀ wá ká dà sí odò Ògùn yìí látàgò 1 sáago 2.
Ṣé nínú ọkọ̀ ojú omi ńlá yẹn lẹ ti rí gbogbo àwọn tẹ́ ẹ sọ yìí?
Mo rá pátá tó tóbi, mo rẹ́ja, mo rí èèyàn ẹlẹ́sẹ̀ méjì, ẹlẹ́sẹ̀ kan tó jẹ́ja.
Ṣé ẹ̀yin nìkan lẹ ń rí àbí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ wà ń bẹ̀?
Èmi ni mi ní dárí àwọn èyí hun, àwọn èèyàn rẹ́ja ńláńlá tó nírù bàǹbìbàǹbì, ṣùgbọ́n nínú àwọn ẹja òun ni mò ń wo nǹkan òun kémi náà tó wọnú ẹ̀mí pé àbírọ́ ni à ń pa ni, àbí ìtọ́ ni, àbí wọ́n àwọn èèbó lọ́sẹ̀ ni. Mo sì rí pé léètọ́ inú ibẹ̀ ni à ń gbé. Ọyẹ yìí bá òun gbà tí mo bá àwọn tó fún mi lágbára sọ̀rọ̀ pé mo mà títí rí nǹkan ibi tí àwọn ń tàjọ ń wá ń jọ sí rèé o, tí ọ̀yẹ́ mi òun ni mò ń wò yìí.
Gbogbo àwọn ìrìn àjò tẹ́ rìn nígbà tí àjà gbé yín yẹn, Nísìnyí tẹ́ bá ń rántí ẹ̀, ṣé ó máa ń dàbí àlá ni àbí bò ní mọ́ rí?
Ayé o. Níbi 20 ọdún, 30 ọdún sẹ́yìn máa ń ṣe mí bíi kàyéfì, ṣùgbọ́n ní ìsìn ó ti da wẹ́wà. Tèmi èèyàn táwọn èèyàn bá ń sọ̀rọ̀ Yemọja tàbí tí wọ́n ń bú òkú pé kò kú dáa, wọ́n dédé rí lẹ́kọ̀ọ́, ó kú ní Kìrun, Ìjọ tí wọ́n débẹ̀ ló pòórá yín máa yín mú sí wọn. Ìgbà náà lọkàn mi máa ń lọ ọbẹ̀ tí máa ń wọnú ẹ̀mí.
So ẹ ti bá àwọn òkú ṣe, ẹ ti bá wọn rìnrìn àjò.
Ẹ mọ̀ pé báwọn Yemọja ṣe ń wá àyín náà làwa òkú náà ó ṣe sọ pé akú ń bí tá a máa sunkún tí ọlọ́ọ̀lù mi lọ́ máa gbé ni.
Ìyẹn nú ẹ̀mí.
Ẹ̀yin lóde ayé ṣé ẹ̀ gbọ́ rí ni?
Ó dà.
Ẹ rí sìnkú rí báwọn pé à ń pè yàn kan ó kún ìlú kan, ẹ rí gùrú rí tí ó ru ẹni dání tí ó máa ti kílọ̀bù bọ̀.
À ń gbọ́ ni.
Ọ̀dà tìró rẹ̀ ń bẹ lọ́wọ́ mi.
Tìró
bọ́ ṣe rí nù ń bá lè fún ọ lójú lọ́sàn-án gan ọ̀rọ̀ oríṣiríṣi ọmọ pàwọn nìkan kọ́ là ń lo bí àwọn èèyàn ń lo bẹ́ẹ̀. Ọ̀kárẹ̀ olóòtú.
Ó dà, ẹ ṣeun.
Gbogbo ohun tí mo kójọ ẹ̀ pápátá ló ní ìwòsàn tí í ṣe onú odò ló sì ti wá, ìyẹ̀pẹ̀ òkun rèé.
Tó ní àǹfààní tí Yemọja ń ṣe fún yàn?
Ọ̀pọ̀ àǹfààní rẹ̀ pọ̀ pọ̀.
Béèyàn kan bá ń lálàá tó ń rí ẹja, tó ń rí odò, kí làwọn nǹkan tó túmọ̀ sí, tàbí irú àwọn àlá wo nínú ìrírí yín làwọn èèyàn lè máa lá tó sì ní ìtumọ̀ kan tó ní í ṣe pẹ̀lú odò?
Béèyàn bá lálàá pé òun fò léré omi, ó fẹ́ nígbéga, wọn fà á lẹ̀ ní òṣè kúrò lójú kan. Béèyàn ń lálàá pé òun ṣa ẹja nínú odò, wọ́n fẹ́ lọ́rọ̀, ó fẹ́ lọ́lá, ṣùgbọ́n wọ́n ń fà á lẹ̀, wọ́n ń fà á kalẹ̀ níṣẹ́. Mọ̀ pé nínú ìwé tìhùn náà ẹja gbá wọn kan mi tọ́lọ̀ pọ̀ wọ́n sílùú míì, ọ̀tá pọ̀ nbí ó ń tì ń wà ní kọ́ wo kò jẹ́ dandan kọ́ wádọ̀ mi, kọ́ wẹ̀yìn wò, kọ́ lọ abúlé wọn, àwọn ilé ìtọ́kàn kan sì kù bó ṣe rí nù.
Ṣé Iyemọja ń ṣàǹfààní fún yàn?
Ọ̀nà tí fi ń ṣàǹfààní gan pọ̀ fẹ́ni tínú rẹ bá mọ́ tàbí ẹni tó bá tìran rẹ wá. Ẹ mọ̀ pé ìbí òjùbí làwọn kan máa ń pa lówó, ẹ má bá wọn fetí kalẹ̀ síhùn mọ́ o, ìbí jùbí lọ o, bá a ṣe bẹ́rù kọ́lá bá mọ́ o. Ìyàwó mi ò bóyá kó lọ ṣáìtì tàbá ń gbénú ilé alákọ̀wé náà ń fẹ́ lọ ọjà, ó sì ti wà nú oyún, ọrìn láago kan lára àwọn ẹ̀mí tó wá ń jẹrin ìjárun tí ọ̀tí ìráyè wọ ọbẹ̀ padà, torí tí wọ́n bá ti wá lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ó ti dijọ́ keje tí ọ̀ráyè wọ ọbẹ̀ padà, ó lè wọnú olóyún kó jọ ọmọ mi ló wọ ọbẹ̀, ó lè já sunké, ó lè jọ padà bí asunké kí wọ́n má bẹ́ asunké rí, ó lè bí ọ̀rọ̀ kí wọ́n má bèrè ńlé wọn. Látàrí pé àwọn ẹ̀mí ń ju ti àwa ènìyàn lọ, wọn a máa rí ẹni tí ò bá fi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lágbáa. Ṣe mọ̀ pé wọ́n látakóró wọnú àdó.
Wọ́n lè mọ́ ọmọ ẹ̀wọ̀n.
Ò bọ̀ sí yẹn lọ́dọ̀ àwọn kan tí wọ́n jogún ìwé oògùn tàbí tí wọ́n ní Jésù pè wọ́n, kì í ṣèmi tó jẹ́ pé ọdẹ mò ń ṣe kí wọ́n tó pè mí. So àtakóró mi àmọ́ mọ̀ mi mẹ́ àìmọye kọ́sítọ́mà tí mo ti mú wọnú àdó tó jẹ́ pé bí mo ṣe wà náà làwọn náà wà, àwọn kan lè rí nǹkan ni, nǹkan kan ò lè ṣe án ṣe án súnmọ́ gbà.
Mo rántí pé nígbà tá a pàdé nígbà yẹn, mo sọ fún yín pé mo fẹ́ rí màmá yín, tí mo béèrè pé ṣọ́ọ̀ṣì wà láyé.
Ọ̀kárẹ̀. Èyà ọ̀kárẹ̀ olóòtú.
Bó o la ṣe lè rí wọn láti bá wọn sọ̀rọ̀, ká fọ̀rọ̀ jẹ̀wọ̀ pẹ̀lú wọn, kí wọ́n sọ ìrírí tiwọn fún wa?
Ọ̀kárẹ̀ olóòtú. Elédùmarè.
Nípa ìrìn àjò ayé yín àti bí ìjì ṣe gbé yín.
Ọ̀kárẹ̀, àwa Yorùbá máa ń sọ pé aboyún mọ ọmọ ṣùkú ọmọjọ́.
Bẹ́ẹ̀ni. Torí ẹ sọ ńgbà náà, mo rántí pé ẹ ṣèlérí fún wa pé kò sí wàhálà, ẹ mú wa lọ sí ìlú yín, à á lè láǹfààní àti rí màmá yín.
Màámi ṣe ó ti papòdà.
Ìyá ti jọ́lọ́ ń pè.
Mo láyọ̀ láti sọ fún ọ pé ó papòdà.
Má ṣe o.
Oṣù kẹta rèé báyìí. Wọ́n sì wọ́n ṣàgbà díẹ̀.
Ẹ kú ọ̀rọ̀
Wọ́n kú lé ní ọmọ 113 ọdún.
113.
Bẹ́ẹ̀ ni. Kódà àìṣènáwó òkú. Ìjọ tá a bá ṣe, ẹ̀yin oníwèé ìròyìn náà wà. Á sì wù mí kẹ́ ẹ wà ń bẹ̀. Ẹ ra àwọn ọ̀rẹ́ wọn àtàwọn ìyàwó bàbá mi.
tí wọ́n mọ ìtàn bẹ́ẹ̀ ṣe bájà ṣe gbé yín.
Bẹ́ẹ̀ ni, ẹ pàdé wọn àtàwọn tó jẹ́ bí àbúrò bàbá mi ń gbà náà.
Mo torí mo fẹ́ràn kí n máa ṣèwádìí ìjìnlẹ̀, ó sì ń dùn mí pé látìgbà tá a ti pàdé ńgbà yẹn, mi ò tí ì láǹfààní àti ṣèwádìí délẹ̀délẹ̀ lọ sáàárín ìlú yín, lọ rí àwọn èèyàn tó mọ ìtàn nípa bí ìjì yẹn ṣe gbé yín.
Ọ̀kárẹ̀. Kódà lára àwọn ọ̀rẹ́ mi tá a jọ dẹ kóńjọ́ náà, wọ́n wà níbi ìsìnkú ọ̀hún. Tí ẹ mọ̀ pé ńgbà ẹ wáhùn náà, ẹ pàdé àwọn tó wá bí ọdún ìbejì, ṣùgbọ́n ìlú gangan là ń lọ òun yìí ń sì dọdún tí ń bọ̀ lágbára lọ́wọ́ tó bá ti súnmọ́ tó bá ti.
níbi ìnáwó tẹ́ ṣe. Ọdún tí ń bọ̀ lẹ́sùn lẹ́sìn mọ̀mọ́.
Àì o.
Ẹ tí ì sin wọn báyìí.
Irọ́, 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 òkú ìlú ni, kì í ṣe talábòójútó nìkan. Bó ṣe rí nù, ìyá àbèjì ti lọ. Ẹ̀ǹlẹ́. Ẹ kárí olóòtú.
Ẹ̀yin mọ̀mọ́ Ẹ̀yin mọ̀mọ́ ó dáa o.
Àmín, àmín Elédùmarè.
Ah, ó dáa, ẹ já padà sórí eléyìí. Kí ni tí àwọn nǹkan wọ̀nyí, kí ni tẹ́ ń fi wọ́n ṣe? Iyẹ̀pẹ̀ rèé, ṣe álọ́ọ̀mù rí àbí kán?
Iyọ̀ òkun nù.
Iyọ̀ òkun.
Iyọ̀ tẹ́ ẹ fi ń ṣe bẹ̀ tó kún nù tí ń bẹ ń sàlẹ̀ òkun. Ìkéré òkun rèé, òkòtó àbèrè, alákà rèé, etí ajé rèé.
Bó ṣe rí nù, ajé olókun náà ni. Gbogbo rẹ̀ ló níṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ tí sì ń ṣèwòsàn fún ara fẹ́ni tó bá mọ̀ lò, tó bá mọ̀ lílò rẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ yàyàn pẹ̀lú iyemọja tàbí ọkọ ọ̀run tó jọ ọmọ omi, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí láti wà ńlẹ̀ ká tó wá kótó ké pẹ̀mọ́ tí wọ́n fi ń ṣèkómọ wa, bíi ṣúgà, ìrèké, àádùn, ọtí ìbílẹ̀. Sọ ti yé yín? Kó tó di pé a kó mọ tá a wá fi kọ́ sọmọ òun ló kọ pé lágbájá lọ́ọ́ máa jẹ́. Kọ̀ṣẹ́ni tí ń bẹ lókè ìpẹ́ tí wọn ò bí, ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò sì bí láti inú ojú ara nìyẹn ńlá inú ìyá rẹ̀ jáde. Kò sí sílùú tí wọn ti ṣèkó mọ. Wọn lè má sí jọ́ 8, ó lè jọjọ́ 16, ó lè jogún ọjọ́, ó lè jọjọ́ kẹta. Bó ṣe rí nù. Torí kó ní kálukú àwọn gbogbo nǹkan yìí náà lóríkì tá a bá sọ̀rọ̀, tá a sọ fún ìṣẹ̀dá ẹni tí wọ́n bá ń dà láàmú tàbí ẹni tí wọ́n bá ń gbére fún tí ó fẹ́ kiri òun ó lọ mọ́. Sẹ́wọ̀n pé ẹ̀yin sọ pé Yemọja ò dáa, àwọn kan sì ń bẹ lónìí tó jẹ́ pé Yemọja ni à ń sìn láwọn ìlú káàkiri tí ń ṣe wọ́n lóore.
Àwọn ò pé ò dáa o.
Bó ṣe rí nù. Ojú tẹ̀yìn fi wò ó ni ẹni iṣẹ́ mi burúkú ni.
À ń béèrè ni pé Irú ẹ̀mí wo?
àbẹ́mi tó dáa. Ọmọ mi kan nínú àwọn tí mo bí gan ń bẹ lára ọmọ mi tó jẹ́ pé a sì máa tún ríran sí mi náà pé bàbá mi, àwọn mẹ́ta ó wà lẹ́ni o, ẹ má dà lágbájá lóun ẹni kọ́ wá lọ́sẹ̀ tó ń bọ̀, tí mo sì mọ̀ pọ́mọ omi ni. Bó ṣe rí nù. Káàkiri gbogbo òdílé lálágbára ń bẹ, ṣùgbọ́n irọ́ pípa, èké ṣíṣe, olè jíjà, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, jìbìtì lílù, ń dolówó, ń dọlọ́rọ̀, ẹsẹ̀ mẹ́fà tá a gbàgbé nǹkan jẹ́ kí òótọ́ wà mọ́. Bó ṣe rí nù. Ọ̀kárẹ̀ olóòtú.
Mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé púpọ̀ sí àwọn àǹfààní téèyàn lè rí jẹ látara àwọn tí ń bẹ nínú omi, bóyá ẹja ni, bóyá àwọn ẹja kan wà tó wúlò, bóyá àwọn agbára kan wà téèyàn fúnra èèyàn lè dìídì wá rí, bóyá àwọn ẹ̀bẹ̀ kan wà téèyàn lè dìídì wá ṣe létí odò tí ó sì jẹ́ ní pápápá láì jẹ́ pé ìṣe lọ bá babaláwo kan.
Ọ̀kárẹ̀. Ọlọ́run jò dáa fún ọ.
Àṣẹ.
Téèyàn bá ti ríra rẹ pé àlá tíyàn bá ń lá ń gbà míì, a máa ṣe ìtọ̀sẹ̀ fẹ́ńkálùkù tó bá ní làákàyè àti òye. Mìíràn bá rí i pé gbogbo ìgbà lòun ń lálàá ródò, òun wẹ̀ ní odò, ọmọ tó bá bí náà tàbí kì í wọlé ọkọ ńlá làárí, fóun náà bá jí nílé ara rẹ̀, ó lè redé kó ra yọ̀, kó fi sínú abọ́ funfun, kó ṣàdúrà sí láàárọ̀ kùtù, kó gbé sétí odò. Ẹ gbọ́ mi léètọ́, tó bá lọ́ọ́ jókòó bì kan, ó lè rí ewúrẹ́ tí ń jẹ́ o, kó má rò pé ewúrẹ́ ní jẹ́. Àwọn ẹ̀mí tá à ń sọ ohun tí kó sínú ewúrẹ́ ni. Ó lè rájá tí ń jẹ́, ó lè rẹ́lẹ́dẹ̀ tí ń jẹ́. Tó ti yé yín báwọn tó ọ̀pọ̀lọpọ̀ nígbà wọ́n pé sàrà ṣíṣe òun kò dáa àbí ètùtù ti ṣe, torí kankan náà ní gbogbo rẹ. Bẹ́ẹ̀ bí mo ní ẹ lè mú ẹnu ra ẹ lọ́ọ́ fún bára ètùtù lẹ́ṣẹ̀ òun. Ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́ mi?
Àgbọ́yé.
Mo ní ẹ mú mi, ẹ lọ́ọ́ fi wẹ̀, èyí tó bá kù ẹ lọ́ọ́ dà á wájú ìta. Ó láwọn tí ó tẹ̀ ká àwọn nǹkan tó tún tẹ̀ tí wọ́n lè bá yín borí nǹkan nu. Bó ṣe rí nu. Ṣùgbọ́n nípa ẹja alákàn, ẹja tó jẹ́ ẹja ń bẹ nísàlẹ̀ odò olótùú tó jẹ́ pé ń ṣèwòsàn fúnra oyè yín, ẹ mọ̀ jẹ́ ń sọ jù bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ibi tí mò ń lọ rèé, ìwòsàn tí ń bẹ nú odò yìí ó fẹ́ kọjá èyí tí ń bẹ lókè ìpẹ́. Kí ni mo sọ olótùú?
Lóòótọ́.
Ìwòsàn tí ń bẹ nú odò ó fẹ́ kọjá èyí tí ń bẹ lókè ìpẹ́. Fún àpẹẹrẹ, bòrú bá mú inú ilé ìrọ̀lẹ́, tẹ́ ẹ bá tó kó dé, ẹ wá jókòó sí àyẹ́, ẹ rí i pé ìwòsàn ni. Ẹ gbọ́ àbẹ́ ẹ gbọ́? Ẹ bomi odò tí ń sàn yìí, ẹ búrelé. Tílẹ̀ bá sún, ẹ gbé ta fún èrì. Tẹ́lẹ̀ bá ṣẹ̀ṣì mọ́jú, ẹ fi yọ̀ òkun sí. Gbogbo ọ̀nà tó bá ní ọmọ bẹ̀rẹ̀ sí là ni. Bọ́mọ yín bá wá ń jalè tó ń bẹ ń kékeré tàbí tí ń tọ̀ lé, ẹ gbàtọ́ rẹ láàárọ̀ kùtùkùtù. Gbogbo ilé tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, tẹ́ bá ti ń gbọ́ Yorùbá tí ń sọ yìí, ẹ gbàtọ́ ọmọ òun ìtọ́ tọ̀ láàárọ̀, àbí kẹ́ ẹ jí látojú ran ìtọ́ rẹ̀. Tẹ́ ẹ bá gbà, ẹ wá jí ẹni kí ìyá rẹ̀ ó jí dijú kó dà sódò tó ń ṣàn, kò ní rí tọ̀ mọ́ ńjọ́ kejì lẹ́ ń bá ká.
Kò ní tọ̀ lé mọ́.
Kò ní tọ̀ lé mọ́. Bọ́ ṣe rí nù, torí kì í ṣe gbogbo wọn ní àfiṣe, kì í sì ṣe gbogbo wọn ló mú wa látọ̀run láti mọ̀ tọ̀ lé. Ẹja kan ń bẹ tá à ń pè lábòbù tán, àbùbù tán tí gbogbo wa máa ń bù tó bá wé tí òkun tá a lọ máa sì ń léwu ọ́níṣẹ́ tí ń ṣe. Ìwọ larúmọlé egun ni, ìwọ lẹ̀dà ẹ̀dà òró, ìwọ ni rọpárọsẹ̀ tá à ń pè lárùn ẹ̀gbà, àwọn a máa ṣe yíhun. Ìkan náà tún ń bẹ tá à ń pè léjìjí, ìkan náà ń bẹ tá à ń pè wẹ̀ṣà fún.
Òjijì òun ni í máa ń ṣọ́ọ̀kì èèyàn bí iná.
Ọ̀kàrẹ̀ òun lọ̀pọ̀lọpọ̀ wa máa ń fáwọn ọmọ tá a máa fẹ́ tẹ̀lé eégún tá a fi ṣiṣẹ́ sí ẹgba tí wọ́n lè nàyàn, wọ́n lè nàyàn kọ́ lọ̀ máa wọ́n mọ́gi.
Bí ìgbà ẹ̀ ń kọrin, wọ́n ń kọ́nà, wọ́n ń kọ́nà, wọ́n lè fi nàyàn kọ́ gan. Wọ́n fi ń nàyàn tí wọ́n mọ̀ sáré, wọ́n bá fi ṣe sóòka, tó bá fi bu yẹ̀pẹ̀, tó bá bùlù yọ̀ mẹ́wàá, gbogbo wọn ni ó ṣubú. Èyí làwọn ará bí ń dọ́gbọ́n tí wọ́n fi ṣe Jésù kíní kan kọjá ẹ̀fẹ́. Ẹ̀ mọ́ bínú pé mo lọ bẹ̀ wọn ò dínà jẹ́ yín, ṣùgbọ́n ẹjẹ́ á sì tọ́ ayé tí ń lo òpin.
Tí yóò ṣe báyìí táwọn èèyàn mọ̀ ṣubú.
Ọgbọ́n ló ń kálukú wọn ń dá.
Ẹja òjijì ṣe é lò fún.
Ọ ṣe é lò.
Ẹ̀yin náà ti ṣe fáwọn kan rí o.
Olóòtú, ebi ọ̀pá mi, ṣùgbọ́n àwọn kan ti bójú àánú dé tí mo mọ̀ pé bí wọ́n ṣe lónìí tí sì ń bẹ lọ́wọ́ wọn dọ̀la, èmi èpùrọ́ bọ́ ṣe rí nù.
Ẹ jẹ́wọ́ tìyẹn.
Ọ̀kárẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá.
Ọ̀dàgbà ọ̀dògbó.
Ẹ ṣeun.
Ọ̀kárẹ̀.
Nítorí Àkókò.
àkókò. Ìmọ̀ràn.
Àti ìpè tí àwọn èèyàn ń pè mí láwọn àsìkò kan, àwọn ò rí bàbá bá sọ̀rọ̀, àwọn ò rí bàbá bá sọ̀rọ̀. Èmi máa ń fààyè sílẹ̀ fún àwọn tó bá wá sórí ìkànnì Yorùbá Gidi TV láti fi nọ́mbà wọn, pàápàá tó bá jẹ́ lórí pé ká ṣiṣẹ́ ìwádìí nípa ìgbàgbọ́ Yorùbá àti àwọn ohun tó lè ṣàǹfààní fún àwùjọ nípa nǹkan ìṣẹ̀ǹbáyé.
Ọ̀kárẹ̀. Ọ̀kárẹ̀.
Màá tún fààyè sílẹ̀ kẹ́ ẹ pe nọ́mbà yín lónìí, ṣùgbọ́n o ṣé ó ráàyè láti dáhùn yẹn lóhùn tí wọ́n bá ń pè yín?
Olóòtú.
Kó má di pé ńgbà tí wọ́n bá pè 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 tẹ́ ò gbé, tàbí tí wọ́n ti pè rí tán tún wá ń pè.
Olóòtú, ọ̀kárẹ̀ fún tọ́ọ̀bì mẹ́hùn. Ẹ má bínú káàkiri àgbálù ayé o. N tí mo tún ṣe yìí, lára àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè ọ̀tún ké sí mi pé bàbá ṣé ẹ̀ ń ṣèpolówó ni? Bẹ́ẹ̀ kọ́ o. Tógun ẹni bá dáni lójú àfi gbárí ni. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tí ò lè bóde báyìí pẹ̀lú iṣẹ́ ẹ̀ka tí wọ́n ti ṣe pé mi ní lágbájá ọmọ lámọ̀rin o, iṣẹ́ báyìí ní í ṣe o. Èyí tí mo wá ń sọ fún yín olóòtú, gbogbo ẹni tó bá pè ọmọ pè ọ̀pọ̀ la pè ọ̀nbẹ́nu ìwé tìbí ń bẹnu Kùránì bẹ́ẹ̀ díẹ̀ láàrí. Bí n bá sọ ń gbangba nísìnyí pọ́wọ́ mi ti kún òwe rò mọ́ ọ̀dàn lójú tí ń sọ. Bọ́ bá jẹ́ ti rí jẹ ni Èdùmàrè ti fún mi, mo rí jẹ, ṣùgbọ́n tí wọ́n gbé fún mi wọ́n ní kí n fi ṣọmọ aráyé lóore ní àgbá sì ti dé. Àwọn ọmọ tí ń jogún rẹ̀ fún nísìnyí tí n bá lọ tán bó ni wọ́n ṣe lò ó ló ṣe mú rú mi máa sọ pé nǹkan báyìí ń bẹ, nǹkan báyìí ò sí, nǹkan báyìí ń bẹ. Ṣùgbọ́n dàárọ̀ ọ̀la gbogbo ẹnikẹ́ni nínú wọn tó bá ti ṣe tán láti rí mi kó pe nọ́mbà. Èmi wọn jọ fohùn ìhùn díhùn á sì mọ bí a gbà.
Ẹ pe Ẹ pe nọ́mbà yẹn.
Bó ṣe rí nù. Ẹ nọ́mbà Ghana +233.
Ṣé yẹn náà ó máa lọ?
Ń lọ báyìí náà ń gbà mọ wà lálàáfíà tí mo sì ti dé tí mi lọ bìkan. +233 257530303. Ṣé n tún pẹ̀lẹ́ nǹkan ṣe?
Ẹ tún tún.
+233 257530303. Èyí ò ní ti Ghana níbi tí mo wà lọ́hùn. Ti Nàìjíríà +234 9164822000.
Nọ́mbà méjèèjì yẹn, ṣé ẹ wà Nàìjíríà, ẹ ò sí Nàìjíríà, á lọ.
Kan pé wá ṣe WhatsApp rẹ kí wọ́n pè yọ wọlé tàbí kí wọ́n fohùn kalẹ̀, bàbá ẹ̀mí lágbájá lámúrin ni mo fẹ́ rìn yín lérí ìṣòro báyìí báyìí ni o. Kọ́ sì jẹ́ni tí wọ́n tọ́jú àgbàlagbà o, gbogbo wọn máa lé rí, wọn máa lé ka ni o, wọn ò fẹ́ dáadáa o, mọ̀ ń gbọ́ o. Mọ̀ pa ọ́ ni olóòtú, gbogbo wọn ní ti ń gun bàálù ṣọ́ọ̀ṣì wọn kò sọ́fẹ̀ẹ́ ń bẹ. Ilé Ifá mi ti ń bẹ ní Brazil ọ̀fẹ́ ni fọmọ Yorùbá, àwọn ìbò nìkan ní ń gbó lọ́wọ́ rẹ. Ní Ghana náà ọ̀fẹ́ ni fọmọ Yorùbá. Àwọn pásítọ̀ wa ò ṣe ṣe yíhun.
Ibo la kí làdírẹ́sì yín ní Ghana?
Wọn ní Ghana, mo nílé lákìrá, mo ní ní Kùmásí, mo ní Takoradi. Ẹni tó bá fẹ́ wá rí mímí rẹ̀ ọjọ́ máa sọ̀rọ̀ bọ́ ṣe rí nu wọn káre. Èyí tó ọ̀rọ̀ nìyí ló má sọ òun o, bí ó bá jẹ́ pé eré afẹ́fẹ́ páwọn àgbàlagbà ó máa pè mí.
Ìgbà wo la wà Ghana?
Ayé òun dàrú, ayé òun dàrú, ó dàrú. Yorùbá ń sá fún kúlẹ̀ kúkú ńlẹ̀ Yorùbá. Ṣé ò sí nǹkan Yorùbá mọ́ ni? Mo gbọ́ pé àwọn Kwara ti ń kó kúrò ní Kwara. Ṣóògùn ó tún kó kúrò lógùn. Ẹ wá wòran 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 wòran. Gbogbo wa ti ń rọ́tán torí ń tá jẹ. Èyí ibùnú wo? Èyí ibú gbà bá wa o Yorùbá. Ọ̀dà.
Àwọn Fúlàní tí wọ́n pààyàn, Pààyàn tó ń jiyàn gbé ní Kwara.
Fúlàní kọ̀ Fúlàní. Ọ̀dà.
Ṣé irú ẹ̀yin bàbá wa yìí báyìí, ṣé ó ní àwọn ìgbésẹ̀ kan tẹ́ ẹ ti ń gbé lórí ẹ̀?
Èmi ò bá yín gbé nǹkan kan mọ́ o. Ọmọ tá a gbé kalẹ̀ kó gbé nǹkan ẹ lé lọ.
Ọmọ wo nù?
Ẹ lọ rèé lónú yín pìwàdà. Ọmọ mi kọ́ ni Sunday Igboho ni. Ṣé Sunday Igboho kọ́ ló jẹ́ kọ́rọ̀ mi dùn ọ̀rí tẹlifíṣàn ni? Ẹ gbàgbé ni ńgbà mo ní kọ́ mọ nìṣó. Ṣé bẹ́ẹ̀ mo tì mọ́lé ni? Àbọ̀rọ̀ tọ́tọ́ ti pọ́dún 5 kọ̀ mọ́ ṣe báwọn. Ṣé kò sí agbọ́n tí mo lè ṣí ní ìsìn kọ́ ta ọ́? Mo wá sóògùn ọ̀sìn lé gọ́nà báyìí o. Ṣé wọ́n lè sí àdó báyìí kọ́ mọ ya gbọ́n ni? Kò sí Yorùbá mọ́.
Jù ká máa sóògùn kóògùn fáwọn ọmọ yahoo yahoo, kí wọ́n máa dolówó ọ̀ràn, kí wọ́n máa kọ bí àkùkọ. Yorùbá ń lọ o, à ń lọ nù o, kọ́lọ́hún gbà wá o. Òjẹkújẹ wá pọ̀ mọ́jẹ ń tọ́ ń tọ́ bá fẹ́ bè nípa ìwòsàn ara, bóyá ẹni tó níṣòro kọ́ sọ níyanjú rẹ̀.
Irú àwọn àìsàn wo ni?
Ìwọ ni sọmúròrò mọ lóyún, wọ́n bá ti pósù 3 wọn ò rí mọ́, wọ́n ń yọ jẹ ni. Àjẹ́ kan bẹ́ẹ̀ lé wa ti ń dà á láàmú tipẹ́tipẹ́ ni inú ẹbí wa ọ̀hún ilé kọ́ dìgbà tá a bá dóye ọjọ́ orí báyìí. Ẹ níbi ayé tó ń lọ nìkan ojú kò ojú yé ètò là. Gbogbo ìran Yorùbá tó bá ń gbọ́ mi lọ́tùn lósì, wọn ní dandan wọ́dọ̀ mi alábòjútó o. Ẹ wá àwọn àgbà Yorùbá tó bá kù, ẹ dira o, ẹ múra. Wọn ń ka yín mọ́ nǹkan, wọn ń ka yín mọ́ léwu náà. Ṣé kò sí nǹkan Yorùbá béèyàn gbọ́wọ́ òkè gbọ́wọ́ rẹ dúró náà ń bọ̀ kó sì dúró bẹ́ẹ̀ ni wọ́n ti yá tán náà nù.
Ní àgbérò àbí?
Orúkọ kókó tẹ bá rí kẹ́ ẹ pé stand there làwọn Ghana ń pè ń bẹ lọ́wọ́ àwọn ọmọ mi Ghana ní. Bọ́ bá dé Ghana, stand there ń bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ń bẹ lọ́wọ́ àwọn sójà tí ń wá dọ̀ mi, ń bẹ lọ́wọ́ aráàlú. Stand there yọ stand there ni. Ìyàwó yín wá ń yàlé ká ẹ wá ń ṣe NDLEA àbí kílẹ̀ ń ṣe kí Kọ̀ sí kọ́ báyàwó oníyàwó sùn kọ́lẹ̀ pọ̀ kọ́lẹ̀ pọ̀.
NDLEA. DNA
Kò sí mọ́lẹ̀ Yorùbá. Bọ́ọ̀ ṣe sí bọ́ọ̀ ṣe wà níbi kẹ́nìkan mọ́ báyàwó rẹ̀ lò pọ̀ kó sì lẹ̀ pọ̀ ọbẹ̀ kò sí mọ́, kò séyìí mọ́.
Kí lélẹ̀?
Ìkókó òkun kò sí mọ́.
Ó wà. Kí ni iṣẹ́ Kí ló iṣẹ́ ń tẹ̀?
Ẹ́? Kò sí yín mọ́, tó bá yín mí orí rẹ̀ ẹ̀ ní fi gbé kọ̀ sí mọ́. Kò sáàdó tòṣì mọ́. Ẹ̀ ń bá báyàwó rẹ̀ sùn tí ọmọ tòṣì tàbí tí ọmọ sókì tíyàwó rẹ̀ ọmọ rùn sí ọ, gbogbo rẹ̀ wá di jújù abẹ́ máa ṣe díẹ̀ mílẹ̀ kíní kan fún Yorùbá.
DNA.
Kò sí Ṣàngó, kò sógun mọ́ fún àwọn olórí tí ń kówó jẹ tí wọn ò gbà wọ̀nyí. Ẹ bò wú, ẹ bò wú fún wa, ẹgbẹ́ ẹwẹ̀ gbá ẹbú nǹkan gidi tí ń jẹ́. Ẹ rí i pé wọn ò ní máa kówó jẹ. Ọ̀kárí olóòtú o, mọ́mọ́ mọ́mọ́ ńgbà ọba ti wá bá lọ́mọ ń gùn mí.
Báyìí pé ẹ̀yin gan ẹ ṣe fún irú àwọn tán láwọn àsìkò kan sìn, wọ́n jẹ́ ká ná káàṣì, wọ́n sì gba owó wa. Àwọn kan ló wà ń díẹ̀ tí àjèrí owó táwọn èèyàn rówó ná, táwọn èèyàn kú sí hospital rẹpẹtẹ.
Ẹ̀yin o.
Irú àwọn yẹn, àwọn òpérò ẹ̀yẹn bàbá bàbá yìí, ó yẹ kẹ́ ẹ gbèjà àwọn èèyàn jà.
Ọ̀kárí olóòtú ọ̀rìṣọ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan o.
Irú nísìnyí táwọn Fúlàní ló ń jí àwọn èèyàn gbé yìí.
Mọ́ bá ń sọ̀tọ̀ ti Fúlàní yìí rí, àmọ́ bá ń sọ mọ́. Èèyàn lé lọ́gọ́rùn-ún 5 tọ́jú ọmọ Yorùbá, àwọn ọmọ Ghana, ọmọ Togo tí mo ti dira fún pé àtòun àtàwọn àti Sunday à ń bọ̀ ní àyíká ẹ tó lè pa o, kẹ́ ẹ tó lè kúrò lórílẹ̀. Ọgbọ́n mi àbó gbọ́ mi? Ẹ̀yìn mo ti fẹ́ fi kíní kan yí ọ. Ọdẹ kọ́dẹ tó bá fajá bọ̀gún, ọ̀rẹ́ rẹ lọ́pa o, ọmọ ìyá rẹ lọ́pa o. Àbọ̀ ajá yìí ṣo kì í jọdẹ ni.
Ọdẹ ló ná.
Bó ṣe rí nù. Àwọn tó ń sọ ṣe é ṣe nǹkan kan náà ní á ní ADC, PDP, EPC, ṣé nǹkan kan náà kọ́ ní á ní? Ńgbà kìnìún ìhun ti kówó jẹ sí ń bẹ láyé dòní tí wọ́n bá tún wọbẹ̀ níṣẹ́, wọ́n tún kó jẹ, wọ́n tún fún wọn ń bẹ̀. Òótọ́ ti tán ni, òótọ́ tí ọ̀sìn mọ́ ni. Kò sígbà tá à ní padà síṣẹ̀ṣe kélédùmarè ó fún wa ńlẹ̀ Yorùbá gbà. Bó ṣe rí nù, kí n kálukú lọ́tọ̀ọ̀tọ̀ òun lẹ̀rọ rẹ òun tó ń sọ yìí. A fẹ́ gbé ọlọ́pàá àbílẹ̀, a fẹ́ gbé àwọn kílẹ̀ pè wọ́n Àmọ̀tẹ́kùn. Tọ́lọ̀tẹ̀ kan bá ti ń bẹ láàárín ẹgbẹ̀rún ọlọ́tẹ̀, ẹgbẹgbẹ̀rún wọn pátápátá ni wọ́n padà dọlọ́tẹ̀ o. Tí ń rọ́ bá ti ń bẹ léde olóòótọ́ yóò bá bẹ̀ jẹ́ o. Ṣe é gbọ́ àbẹ́ ẹ̀ gbọ́? Nífẹ̀ẹ́ ara rẹ kò nífẹ̀ẹ́ mi bó ṣe nífẹ̀ẹ́ ara rẹ. Bákan náà làwọn òwe òun ní wí àtiwé ìdúmọ̀sùn tá a bá tó jẹ́wé Ifá àbílẹ̀ o, kò ní ká máa ṣẹ̀tanú ara wa. Yorùbá ẹnu wò kò.
Ṣé Yorùbá Nation sì máa ṣẹ̀ṣẹ̀?
Kò ní ṣeé ṣe bó o. Ẹ̀yin fúnra yín lẹ̀ ẹ́ pè fún un àti ní kọ́ ọmọ ó dákẹ́ ń bí ọ wà fúnra yín lẹ̀ sọ pé dákun, Yorùbá Nation là ń fẹ́ o. Ṣé bá a ti sọ́njọ́ tí wọ́n lé gbogbo wa pa wọ́n lẹ́nu mìíràn, wọ́n ní kinní kan agbára àkà ní lò ó, gbára àkà kò gbára àkà ńgbà bá lọ tán yọ ọmọ tẹ́ẹ̀lì lórí mi náà tàbí àwọn ọmọ gbogbo ẹ̀dá tó bá ní lọ́wọ́ tó bá fi ń ṣèkà jọ̀kanjọ̀kan náà ni àáfìlẹ̀ ayé ọ̀hún sílẹ̀. Bó ṣe rí nù. Ṣùgbọ́n ẹ jẹ́ àgbà àwọn ọmọ Yorùbá wọ̀nyí, ẹ̀ rí pé wọ́n ti ń gbó ni àwọn ọmọ wa ọ̀dọ́ gbó gbogbogbò. Kí ló dé? Ìsọkúsọ ìríkùrí tí wọ́n rí ni ńgbà wa àgbààgbà gan kó jẹ́ à ń kó mi àì ejò kó mi ń jọ sí ọ̀bọ kó mi Kó sì ń kó mi, wọ́n rí mọ́lẹ̀.
Owó.
Àwọn ọmọ tẹ́ ẹ wá bí òní kó mi.
Ìjòkó.
N ò tí ì kúrò lórí àga ẹ̀sìn, mo ti fẹ́ fọmọ mi jẹ lábòójútó. Ayé ti yí padà o. Ọ̀kárẹ̀ olóòtú o, ṣọ́ọ̀ sọ̀rọ̀ mọ́ o.
Bàbá alábòjútó.
Mọ̀ ń dán lóhùn o.
A máa tún fi, ṣùgbọ́n àwọn kìíní yẹn tí ì sọ tá a lè lò wọ́n fún o.
Ń bóyá àtòjọ́ míì irú èyí ní ìsìn bí èèyàn bá nítọ̀ ṣúgà.
Kí ló kàn tẹ́ dìmọ́ ẹ̀?
Wò dáadáa, òkòtó òkun.
Kò tó òkun.
Ẹ̀yọ́.
Ó fẹ́ jọ̀gbìn ṣùgbọ́n ó gùn jù gbìn lọ.
Ẹ̀yọ́, ó tún ní tútù rẹ, èyí gbígbẹ lèyí báyìí, tútù rẹ náà máa nígbín. Sọ wá rí gbìn inú rẹ ń tá a bá yọ pẹ̀lú omi tó jáde ní ìtọ́ pọ̀, Dáadáa, tá a wá fomi àgbọn sí fẹ́ni tó bá ní diabetes àbí kílẹ̀ pé gírí hypertension náà ń ṣiṣẹ́ fún. Tá a bá wá jó yìí lọ́pọ̀lọpọ̀ bí irú àkàṣùwé bá jó yìí nísìnyí tó wà níyì, tá a wá jó ẹfun kan mọ́, ẹfun dídín kan mọ́ pẹ̀lú dídí atare kan, kí n tì í máa fi láìkọ bóyá àrùn ẹ̀gbà tí máa ń gbà tọwọ́ gbogbo ọmọdé gbà tọwọ́ ẹ̀gbà òun tẹ́ ń pè ní stroke, tí ó bá tí ì mára méjèèjì tí èsì pé wọ́n fi ṣe òun náà wò ẹ̀yìn o, akọrè abọrè.
Fẹ́ni tó bá ní stroke báyìí, kí wọ́n sun, kí wọ́n sun.
Wọ́n á jó.
Kí wọ́n jó níná.
Ẹ̀yìn o, odidi atare.
Wọ́n fi lórí iná èédú.
Ẹ ò ṣe déédéé kọ́ má ṣe àtijọ́ lórí gáàsì.
Wọ́n wàá lọ̀ ọ́.
Ẹ yóò kúná dáadáa, wọn ó sẹ torí ètò máa ń ba àrùn, wọn máa ń bọkàn jẹ́, máa ń ṣara níbi tó bá jẹ́ pé ó láwọn lúbúlúbú tí èyí tètè tọ́lọ náà ò lè lọ̀ mọ́, kọ́ máa fi lá oyin. Èyí náà ẹ̀yìn bóbìnrin bá ní ẹ̀yìn ilé ìgbémi ọjù mí lẹ̀ bí igi eléèrà, tó ń gbémi ọjù mí lẹ̀ bí igi eléèrà, bọ́ bá mú méjì pé inú èyí.
Kí ló kọ ilé?
Ìkòtò òkun náà ní takọtabo, abo rẹ̀ ní funfun yìí. Bọ́ bá mú méjì pé inú rẹ̀, sọ́n gbọ́ mi àbọ̀ gbọ́ mi báyìí?
Àgbọ́yé, bàbá.
Tọ́wọ́ wá ṣúgà àti a ṣúgà ìbóhun, ẹ̀ ń gbọ́ mi àbẹ́ ẹ̀ gbọ́ mi, tó lọ papọ̀ sínú Mrs Paris tàbí òróró kó òróró tó bá jó òróró tó mọ́, ọ̀ ń gbọ́ mi àbẹ́ ọ̀ gbọ́ mi?
Àgbọ́yé.
Kọ́ máa tó wá sí àtẹ̀rí àti àwùjẹ pẹ̀lú dodo rẹ̀.
Lẹ́ni tó ní irun lórí, bò ní ó sì wá kan àgbùjẹ?
Kò sí, kọ́ bá ti fọwọ́ kàn, yọ larun rẹ̀, yóò fi kan rí rẹ̀. Tó bá ti lọ lọ́jọ́ làmísì, ọjọ́ àlàmísì, kó tó lò lẹ́ǹkẹ́rin, yóò pè mí pé bàbá, ọkùnrin ti tó Ọkùnrin ti tó mẹ́ta tí ń bá mi, èwo ni kí n fẹ́?
Ọkọ ti wá o.
Ọmọ tuntun ọkọ ọkùnrin ọ̀pọ̀ ju ọ̀pọ̀ léṣe yẹ̀pẹ̀ òkun lásán, ìwé ògùn náà.
Kí n ṣe?
Bó ṣe rí yìí.
Kí ni wọ́n fi ṣe?
Tí ẹ ọ̀pọ̀ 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 èmi tí mi tí á júwe fún mi látọ̀hún kéékèèké ní ìṣọ yìí. Fún àpẹẹrẹ, téèyàn bá ń bí èèyàn bá ń rókù ọ̀fọ̀ nídìílé kan ṣáṣáṣá, tàbí tí wọ́n eégún lẹ́mìí ń bẹ, ẹ gbọ́ mi, kí wọ́n wá yẹ̀pẹ̀ òkun, kí wọ́n gbáwájú ilé ibi tí wọ́n ti gbé ṣẹ̀wọ̀n òun, kí wọ́n sá yẹ̀pẹ̀ òkun bẹ̀ fún bíi ijọ́ 7 kó òrùn ó pa, kí tó bá ti dìrọ̀lẹ́ kí wọ́n máa ka wọlé. Lẹ́yìn ijọ́ keje, kí wọ́n máa bu díẹ̀díẹ̀ fún ibi tó ń kálukú bá ń gbé, kó máa fi tẹ́lẹ̀ àrò. Ikú òjijì wọn kú ò. Tó bá jàjẹ́ nípa wọn, àwọn àjẹun ni wọ́n máa gba kúnkú. Èyí ń bá ń fún yẹ̀pẹ̀ òkun ni mò ń sọ o. Bó ṣe wá wà yìí, téèyàn bá bù ú kọ́ lọ lúbúlúbú, kó tutù lọ báwọn dáadáa, kọ́ kúná láàárọ̀ kùtùkùtù. Ọ̀bá jẹ́ ẹ̀sìn kejì ló ń ṣe wọ́n lọ́n mo ṣe ń lọ jẹ́ ń pàdé oore o. Kọ ìsàrí táburú ọba ṣẹlẹ̀ níbìkan, ara rẹ̀ ó mọ̀ ọgbọ̀n tírí bá ń bọ̀ níbìkan, kò ní ṣe kankan, yóò máa rere gbà. Ọ̀pọ̀ káàkiri káàkiri tí ó jẹ́ṣẹ́ ìwòsàn ara tí wọ́n ṣe eré là ń fọmọ ayò ṣe. Irú àwọn tí mo wá ṣiṣẹ́ fún ẹ̀yìn ọlọ́kọ̀ ọ̀run ni Iyemọja ń dọ̀ láàmú ni. Àwọn náà máa tayò tá à ń ta lókè ìpẹ́ yìí, wọ́n á máa ta lódò, wọ́n á máa lu ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n á máa lu dùndú. Òwò ní tá a máa fi ń ṣe tá a fi lu dùndú fún wọn. Ṣùgbọ́n bí eré bí eré là fọmọ ayò ṣe. Èyí yìí, bóyá aya rẹ̀ ń bọ́ lọ ń ṣe kékeré ń ta ọkọ̀ dùn mọ́mọ́, ó ní tá a lọ kínní mọ́, tó bá fi sórí oko ó ṣe déédéé kìnnà ọ̀tá ń lé mi.
Àdódùn kan.
Ìwọ lọ mọ ọkọ̀ tó mọ fún ẹ.
Mo kàn béèrè ni.
Wọ́n pọ̀ léṣeéṣe báwọn wọn. Eré là ń fọmọ ayò ṣe, kì í jẹ́ má fọwọ́ kan mọ́ mi àtiwé rẹ. Bí wọ́n bá fi sí, kò ní jẹ́ kí nǹkan kan ṣe ni. Àtọmọ èèyàn wọn lè ṣàṣìyàn. Ajé rèé, a máa fi ń ṣe ajé fún èèyàn nínú òkun náà ní ti ń wá. Ìwọ̀n owó tá a ná láyé ìjọ́hun bọ́ ṣe rí nù. Èyí náà ní ìṣe ìpérè òkun ni. Tá a bá há àbí tá a kan, ọ̀gbọ́n mi àbọ̀ ọ̀gbọ́n mi?
Àgbọ́yé, bàbá.
Ahọ́n ọmọ fẹ́ lẹ̀ mọ́lẹ̀.
Kò fẹ́ sọ̀rọ̀ dáadáa.
Ẹ̀kọ́ fẹ́ tètè sọ̀rọ̀. Tá a bá ti yá, ká wá kán díẹ̀ sí pẹ̀lú oyin kan máa fún lá. Ẹ̀ ń gbọ́ mi àbọ̀ ọ̀gbọ́n mi?
Àgbọ́yé.
Ọmọ tí ó bá tètè rìn, ká wá bó ẹsẹ̀ ẹdìyẹ bó ṣe rí, ká lọ ká fi sí gbẹ́rẹ́ mẹ́ta sọ́tẹ̀ ẹsẹ̀ òsì, yóò tètè rìn lẹ̀. Ọ̀pọ̀ léèsìsì tí wọ́n ti kọ́ mi tí sì ń jẹ́ báwọn, tí mo sì ń fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, tí wọ́n ń padà wá dúpẹ́. Bó ṣe rí nù. Èyí ẹ mọ̀ bó ṣe rí nù, kí ni ẹ̀ ń gbọ́ báwọn ń dún ẹyin tó bá dún, ẹni tí ń lọ yóò gbọ́, ẹyẹ tí ń lọ wẹ̀yìn, ewéko tí ń lọ yóò mìíra. Ijó ló wà fún làwọn olóodò náà ti máa ń lò nísàlẹ̀ odò. Bẹ́ẹ̀ bá dọ̀wọ́n ẹ̀ rí bí n bá lè tìró sí lójú kọ́dà bẹ́ẹ̀ lọ àríjà ẹ̀ bá tí wọ́n lu ṣẹ̀kẹ̀rẹ̀ tí wọ́n wọṣọ tá a wọ̀.
Ẹ ṣeun púpọ̀.
Ọ̀kàrẹ̀ o.
Adúpẹ́ lọ́wọ́ yín, bàbá alábòójútó láti ilẹ̀ Ghana.
Ọ̀kàrẹ̀ o, ọ̀kàrẹ̀ o.
Ìgbà wo ni ẹ mú arìnrìn àjò láti wá sí ọ̀dọ̀ yín ní Ghana, ká fi àwọn olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáyé kí wọ́n tiẹ̀ láǹfààní àti
Ọ̀kàrẹ̀ o. Lọ́dọ̀ mi, tí wọ́n bá ti parí ọdún oṣù kejì, àyè ó ti ṣí kalẹ̀. Oṣù kẹta náà mo tún ń re mọ̀rìnrìn àjò kan, ṣùgbọ́n nípa ọ̀rọ̀ mò ń lọ rí àpáta Nílò tó oṣù kan àbọ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n ẹ sọ pé oṣù wo lẹ́lẹ́ fẹ́ ṣe òkú màmá yín?
Ó sì di oṣù kẹrin, ṣùgbọ́n oṣù kẹta, gẹ́gẹ́ bí mò ń ṣe lọ́dọọdún, ń lọ tì í.
Ṣé ẹ̀ ń ṣèlérí fún wa báyìí ni pé kó tó doṣù kẹrin yẹn pé a wà sí Ghana láti
Ẹ wà bá mi lọ́hùn, ẹ lò bí ijọ́ 2.
Torí ẹ ti ṣàlàyé àwọn nǹkan tẹ́ ẹ ṣe sí Ghana yẹn.
Ọ̀pọ̀ díẹ̀ mọ́ ló kọ níwọ̀nba láwọn táwọn èèyàn ń wò báyìí káàkiri àgbáyé tí wọ́n mọ̀ pé bàbá yìí kì í parọ́.
Ká gbà pé ẹ gbà wá lálejò ní Ghana ní ọdún tó ń bọ̀.
Ní oṣù kejì. Ayò.
Àti pé nọ́mbà yín yìí nísìn, ká gbà pé ní gbogbo àti bí mo bá pè tàbí tẹnikẹ́ni bá pè lọ́wọ́ kan, ọwọ́ yín ni ó máa bọ́ sí.
Plus two three three yọ wọlé ìhun ti Ghana.
Ẹ̀yin lẹ́sìn mọ́ gbé.
Èmi ní mọ̀ gbé. Tí n bá lálejò lóhùn lọ́wọ́, tọmọ bá gbé, yọ gbé kún mi pé bàbá ẹ lálejò bọ́ ṣe rí nù, torí èèyàn pọ̀ káàkiri tí mò ń dá lóhùn.
Torí ṣé táwọn èèyàn bá pè ń sìn tí wọ́n á ẹ̀yin kán gbà pé wọ́n á rí yín bá sọ̀rọ̀?
Wọ́n ó rí mi bá sọ̀rọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè.
Sọ ó dà, ẹ ṣeun, ẹ bá ń kí àwọn èèyàn wa ká fi múná dágbére ètò.
Gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri àgbálú ayé, lókè òkun, ní àárín òkun, nísàlẹ̀ òkun, ní àyín, mọ kí ní lóko, mọ kí ní wàrí o, mọ kí ní là oòrùn, mọ kí ní wọ̀ oòrùn. Etí tẹ́ ẹ fi gbọ́ mi kò ní di o. Ẹ̀yin là á mọ̀ bá o, àwa là á mọ̀ wá o. Ikú òjijì ò ní já lọ́wọ́ ara wa o. Dìsẹ́mbà ti ń di gbogbo àwọn ọ̀tá yín mẹ́rù lọ, kò ní dì í mẹ́rù o. Ọdún tuntun la fẹ́ mú yìí, nǹkan ọ̀tun ọ̀tun ni ọmọ ọba yín gbé ni ọ wọlé yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ káre o, ó dàbọ̀ o.
Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí. Àmọ́ rírì ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tẹ́ máa ń wò wá ní gbogbo ìgbà, tẹ́ tó ń ṣíà fídíò wa. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì, ire o.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ.
Mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane.